Ń sponsor ara wa ni nínú pé Nàìjíríà nira, kò sí yẹ, kò sí mímu yìí, pé nǹkan le. À ń sponsor ara wa láti ra data, kì í ṣe pé nìkan ní ṣọ́ọ̀bù fún wa. Àmọ́ ìfẹ́ ilẹ̀ Yorùbá la ní, ìfẹ́ ilẹ̀ bàbá tó bí wa la ní, ló mú ọ̀pọ̀lọpọ̀ wa máa jáde láti máa sọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n monetize page wọn, tí wọ́n ń gbádùn lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tí wọ́n ń jẹun tó dáa, tí wọ́n mu tó dáa, tó ń wọlé s'account wọn, wọn ò ṣàánú àwa tí owó ò wọlé s'account wa. Àwọn ò monetize page, àwọn ò rọ́nà àbáyọ kankan ju pé kára data, ra data ₦5,000, tó bá ṣe program lẹ́ẹ̀mejì, ó ti tán. Inter ń báyìí Nàìjíríà ti wà ní, kì í ṣe pé nìkan ní bẹ nílùú kan ní fún wa lówó. Ìfẹ́ la ní sílẹ̀ bàbá tó bí wa, ìfẹ́ la ní sólóyè Sunday Igboho Òòṣà ọmọdé yẹn mọ́. Ọ̀rọ̀ tí mo sọ nínú program yẹn, tí mo ní mo wà lórí call níjọ́ ọjọ́ kan, wípé ìyá pé wọ́n pe Tẹ́ni ọmọ ológo. Mo fẹ́, because program yẹn, ó ṣeéṣe kó ti rìn gan, ó ṣeéṣe kó ti débi tí mi ò tiẹ̀ rò pé ó lè dé. Sister mi Tẹ́ni ọmọ ológo tá à ń wí yìí, tó bá dẹ̀ gbọ́ program yẹn, inú ẹ̀ ò ní dùn. Tó bá gbọ́ program yẹn, inú ẹ̀ ó bàjẹ́ púpọ̀. Ó pẹ̀lú tó ń gbọ́ fi lè attack mi wípé mo bà òun ló kọjẹ́. Lóòótọ́ ni mò ń bẹ lórí ìlà pẹ̀lú Tẹ́ni ọmọ ológo lọ́jọ́ náà. Kí ló mú mi pé Tẹ́ni ọmọ ológo lọ́jọ́ náà? Àwọn kan ni wọ́n pè mí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tá à ń ọ̀rọ̀ oṣù Yorùbá Nation yìí. Àwọn kan ni wọ́n pè mí, wọ́n pè mí ní conference call. Tòtò àsìkò ìgbà yìí ni àwọn èèyàn ń attack olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ gan, pàápàá jùlọ sister mi Tẹ́ni ọmọ ológo. Gbogbo àyẹn lọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ àti sámà kan tí wọ́n pè ní Sami ní Japan. Lásìkò ìgbà yẹn ni Tẹ́ni ọmọ ológo ń jáde fún Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ nígbà yẹn. Àwọn èèyàn wá pè mí láti pé àwọn kan pè mí ní conference call. Ó ṣeé ṣe káwọn náà wà lórí program yìí pẹ̀lú mi lénìí. Wọ́n wá pè mí láti fẹ́ lò mí, láti fẹ́ attack Tẹ́ni ọmọ ológo. Wọ́n fẹ́ lò mí gẹ́gẹ́ bí irinṣẹ́ láti attack Tẹ́ni ọmọ ológo lọ́jọ́ náà. Wọ́n dẹ̀ ṣàlàyé gbogbo ohun tí wọ́n fẹ́, wọ́n dẹ̀ ready àti fún mi ní tí mo bá fẹ́. Ẹ gbọ́, ilẹ̀ Yorùbá kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹni tó bá jẹ́ olótìtọ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ ilẹ̀ Yorùbá ó gbè. Àwọn ò kì í ṣalábọ̀dé fún ilẹ̀ Yorùbá, a kì í ṣalábọ̀dé fún ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sẹ́nì kankan tí ń fún wa lówó nbì kan, owó data ni, owó kinní kan, kò sẹ́nì kankan. Àbẹ́nìkan ló ń help wa gbàǹgbà tó ti wà lọ́nà Yorùbá Nation o, mò ń dìde, mò ń help ẹ, mò ń bẹ gbé bùkátà rẹ, kò sí. À ń fìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ilẹ̀ bàbá wa la fi ń ṣe. Kò sí ẹni compensate níbìkan. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́, gbogbo àwọn bloggers tí wọ́n ṣiṣẹ́ fún Tinubu nígbà yẹn, oníkálukú wọn ni wọ́n compensate wọn nídàá kọ́ńkọ́, ó lè mọ́ tó ń tán fẹ́. Gbogbo aláwa ń ṣiṣẹ́ fún Yorùbá Nation, à ń ṣiṣẹ́ fún Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, a ò gbowó nbìkan o. Olóyè ò pè wá rí kí wọ́n kí wa kú iṣẹ́ rí o. Olóyè ò pè wá rí kí wọ́n sọ pé alágbájá, mo rí ẹ, mo rí ẹ pé wọn náà ń ṣiṣẹ́ o. Àsìkò ọ̀rọ̀ tí ì tó. Yes, ọ̀rọ̀ tí mò ń sọ lọ, àwọn yẹn wá pè mí níjọ́ náà lọ́hùn-ún láti attack Tẹ́ni ọmọ ológo pẹ̀lú bó ṣe ń fi ẹnu àbùkù kan olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Lóòótọ́ nígbà yẹn lọ́hùn-ún, nígbà tí ọ̀rọ̀ yìí ń já ròyìnròyìn, lóòótọ́ ó ń bà mí nú jẹ́. But Tẹ́ni ọmọ ológo jẹ́ nìkan tí mo fẹ́ràn púpọ̀, mi ò lè attack ẹ̀. Ó jẹ́ ẹni tí mo fẹ́ràn púpọ̀ pé tá a bá jọ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́, mo máa ń fún ní sùúrù lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ àwọn kan wá pè mí láti àwọn pé àwọn fẹ́ fi mí attack Tẹ́ni ọmọ ológo nígbà yẹn, pé kí n fáyà ẹ̀. Mo wá ní mo ti gbọ́. Wọ́n ní kí ni mo fẹ́ gbà? Mo ní mi ò gbà nǹkan kan.
Ọ̀rọ̀ tí mo sọ yìí, níjọ́ tí mo sọ yìí, wọ́n tún invite Saheed Ire lọ́jọ́ náà sórí group chat yẹn. Ó ṣe ṣe káwọn tí wọ́n pè mí níjọ́ náà kọ́ wà lórí ètò yìí. Wọ́n tún invite Saheed. Wọ́n ṣe invite mi wọlé, mo rò pé àwọn group wo lélẹ̀, mi ò sọ̀rọ̀. Saheed Ire, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Nígbà tó yá ni wọ́n ní, ìgbà tó yá ni Saheed left, ó lóun ṣe nǹkan lọ́wọ́, òun busy. Nígbà tó yá, wọ́n ṣe ẹ̀lú Alájọ Ọlọ́fàṣẹ wà mẹ́mu, mo wà pẹ̀lú yín, kí ni tẹ́ fẹ́? Wọ́n ṣàlàyé tí wọ́n fẹ́ lọ́jọ́ náà lọ́hùn-ún. Tí n bá purọ́, èmi nu Ọlọ́run nu. Wọ́n fẹ́ lò mí láti fi attack Tẹ́ni Ọmọ Ológo lọ́jọ́ náà. Ok, nígbà tí wọ́n dẹ̀ pè mí báyẹn, èmi tẹ̀ lọ́rọ̀ ànẹ́bì ni, ọ̀rọ̀ ànẹ́bì tó sọ pé ń já àkóńfà síkúnbìn nábà yìí fatabayyanu. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ wá báyẹn, tó bá fẹ́ lù ẹ́ fún iṣẹ́ àṣetọ́n, tó bá fẹ́ lù ẹ́ gẹ́gẹ́ bí weapon láti fi attack èèyàn, ànẹ́bì ní wádìí dáadáa. Tó bá sọ̀rọ̀ ẹ lágbájá fún pé lágbájá ẹni ibi ni, kì í ṣe ẹni dáadáa, báyìí báyìí, alábìíní ànẹ́bì ní pọ́ńtọ̀ ń wádìí lọ́wọ́ ẹ̀, kí ni tó fà á? Bíbélì náà sọ, ó ní kó wádìí ohun gbogbo dájúdájú. Nígbà tí mo drop call pẹ̀lú wọn, mo wá pe Tẹ́ni Ọmọ Ológo. Bó o ní ìyá ṣe dáadáa lẹ́wà, ṣé ò sí ọ̀nù? Nítorí gbogbo ohun tí ń jẹ́ Yorùbá Nation agitator, èmi máa ń sọ ní gbogbo ìgbà, èmi ò mingle anybody, mi ò dẹ̀ lè mingle anybody, because la nuridu minkum jaza'an wala shukuran. Yorùbá Nation tí mò ń wọ́sùn fún, èmi ò béèrè fún ọpẹ́ ọ̀kan látọwọ́ olóyè Sunday Igboho. Mi ò béèrè fún thank you, mi ò béèrè fún kú káre ọmọ lọ́wọ́ anybody. Gbogbo tó ní kálukú bá ṣe ni ó dìtàn. Ìyìn tí Saheed ọmọ bọ̀tá ṣe, ó ti dìtàn lénìí. Ìyìn tí Egbin Ọ̀run Mọ́rẹ́nikejì Egbin Ọ̀run ṣe tóun náà fi ṣíwọ́ ọṣẹ́ lánàá, ó mọ̀ tí ń dìtàn lénìí. Gbogbo táwa náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà yóò dìtàn lọ́jọ́ kan. La nuridu minkum jaza'an wala shukuran. Èmi ò béèrè thank you lọ́wọ́ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Mi ì béèrè thank you lọ́wọ́ anybody nílẹ̀ Yorùbá. Mo ń ṣe tèmi fọ́lọ́run ni. Njọ́kíjọ́ táwa náà bá ṣíwọ́ ṣẹ́, ẹ mọ̀ rántí wa pé ah, nílẹ̀ Yorùbá àwa náà gbìyànjú. Mo wá pe Tẹ́ni Ọmọ Ológo lọ́jọ́ náà. Mo wá ń béèrè lọ́wọ́ sister yìí, mo ní Tẹ́ni Ọmọ Ológo, mo ní àwọn èèyàn pè mí láti attack ẹ. Mo ní mo dẹ̀ ṣe tá àti attack, àmọ́ kí n tó attack ẹ, jọ torí Ọlọ́run, kí ni tó bí ọ̀rọ̀, kí ni tó bí ọ̀rọ̀ tó ń bá pò lẹ́nujọ́ mẹ́ta yìí nípa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá pẹ̀lú ọ̀rọ̀ Sámi kò ṣe Sámi Japan? Arábìnrin náà ń ṣàlàyé ọ̀rọ̀ náà fún mi lọ́wọ́ ike bó ṣe jẹ́ nìyí, bó ṣe jẹ́ nìyí, bó ṣe jẹ́ nìyí. Ṣé bí tèmi bá fẹ́ hùwà aláìlẹ́kọ̀ọ́ ni báwọn yẹn ṣe pè mí tí wọ́n sì béèrè tí mo fẹ́, tí n bá béèrè owó lọ́wọ́ wọn lọ́jọ́ náà lọ́hùn ó fún mi. Tí n bá béèrè pé iye báyìí ni mo fẹ́, ẹ dákun torí Ọlọ́run, ẹni tí ò dáṣọ ró mi, ó ṣe lè sọ fún mi pé mo ṣe lo aṣọ gbó, mo ṣe lo aṣọ dọ̀tí? Ẹni tí ò ra data fún mi, ẹni tí ò fún mi lówó rí, ẹni tí ò bí mo ṣe ń jẹ, bí mo ṣe ń mu, bí mo ṣe ń survive, bí mo ṣe ń ra data sórí fóònù mi tí mo fi ń ṣe program, ó ṣe wọ ẹni bẹ́ẹ̀ lè challenge mi pé mo ṣe lè sọ̀rọ̀ báyìí ni? Tí wọ́n ṣe sọ fún mi jọ́ náà kọ́ fẹ́ gbéṣẹ́ Tẹ́ni Ọmọ Ológo fún mi, mo lè sọ fún wọn pé iye báyìí ni mo fẹ́ jọ́ náà, àjọ negotiate, wọ́n fún mi ní tí mo fẹ́, wọ́n fún mi tán, máa dẹ̀ jáde fòrò, máa jáde sórí social media, máa bẹ̀rẹ̀ sí ní attack Tẹ́ni Ọmọ Ológo, máa bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀. Gbogbo àwọn pin, gbogbo àwọn password, gbogbo àwọn code tí wọ́n fún mi nípa ẹ̀, èmi náà bẹ̀rẹ̀ sí ní máa yakayaka rẹ̀. Àmọ́ bá tó ni mi ò dá mi bẹ́ẹ̀, àwọn tí wọ́n bí mi ò kọ́ mi bẹ́ẹ̀, ànábì tí mo tẹ̀lé ò sọ fún mi pé mo gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ọba Ọlọ́run kan ṣo tí mo gbà fún yìí kò jẹ́ kó yé mi wípé tó bá ti gbọ́rọ̀ wá fún mi, ẹsẹ̀kẹsẹ̀ náà ni kí n bẹ̀rẹ̀ sí ní máa take action lórí ọ̀rọ̀ yẹn, pé kí n má ṣèwádìí. Ọlọ́run ní kí n ṣèwádìí ohun gbogbo dájúdájú kí n tó lè sọ̀rọ̀. Òun ló mú mi pé Tẹ́ni Ọmọ Ológo lọ́jọ́ yẹn, ẹ bá mi ṣe program yìí kó dọ́dọ̀ Lady K. Mo fọlọ́run bẹ̀ yín, nítorí program tí mo ṣe yẹn, Lady K gbé. Mo dẹ̀ rí comment àwọn èèyàn lórí program yẹn, ó bà mí nínú jẹ́ gan.
Wípé tó lọ ń bá ní kí Tẹ́ni ọmọ ológo lọ ṣalábàápàdé program yẹn, yóò bá nú jẹ́, yóò wá máa wò mí ní wo ọ̀dàlẹ̀, yóò mọ wò mí ní wo aláìda èèyàn. Nítorí pé kí ni, tí Tẹ́ni ọmọ ológo bá jí alábòsí èèyàn ni tó sì fẹ́ ṣàbòsí, kò ní mọ̀ọ́mọ̀ fi mí sórí ìlà lọ́jọ́ yẹn pé Adéyẹmí Ọlọ́fà máa gbọ́n tó ń ṣẹlẹ̀ o. Ẹ wá jẹ́ ń ṣàlàyé fún yín. Mistake tí Lady K ṣe ni wípé nígbà tí wọ́n rí show yẹn, kí wọ́n pè mí kí wọ́n á download ẹ̀ fún wọn pé bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nìyí. Nígbà tí Lady K ò ti láǹfààní àti pè mí, jẹ́ kí èmi wá farabalẹ̀ kí wọ́n á ṣàlàyé fáyé, nítorí ó ṣeé ṣe kí Tẹ́ni ọmọ ológo ó padà ṣalábàápàdé fídíò yẹn. Mi ò ní fẹ́ kó wá mọ́ wá kábàámọ̀ lórí tó ń ṣe. Ó ọ̀nà mi lọ́jọ́ náà, èmi àti ẹ̀ lájọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́. Mo dẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ lérí wípé kí ni tó pàwọ́ àti olóyè Sunday Igboho papọ̀ tó fi di pé olóyè Sunday Igboho ló ń fàyà lẹ́nujọ́ mẹ́ta yìí, kí ló ṣẹlẹ̀? À ń jẹ́ kí n sọ fún ẹ o, àwọn èèyàn ti gbéṣẹ́ rẹ fún mi, mo dẹ̀ ti ṣe tá àti ṣe, àmọ́ kó tó di pé máa ṣiṣẹ́ náà, jẹ́ n kọ́kọ́ wádìí lẹ́nu ẹ̀ náà kí ni tó ṣẹlẹ̀. Tó o bá mú reason tí ó jẹ́ ní ìwà fún mi, máa jáde fún ẹ, máa fún ẹ ní wòtòwòtò, àjọ fèsì ra wa, Ọlọ́run jọ pè wá dá sọ̀rọ̀ ni. Yes, o mọ̀rọ̀ sọ, mo mọ̀rọ̀ sọ, ó lágbèkalẹ̀ ọ̀rọ̀ bákan náà, lèmi náà sì lágbèkalẹ̀ ọ̀rọ̀ púpọ̀ gan. Mo wá béèrè lọ́wọ́ Tẹ́ni ọmọ ológo lọ́jọ́ náà. Arábìnrin yẹn wá ń ṣàlàyé fún mi lọ́wọ́ pé àbó ṣe jẹ́ nìyí, ọ̀rọ̀ sámi kò ṣe sámi, bó ṣe jẹ́ nìyí tó fi mú ti Yèyé Dára wọ̀ ọ́. Yèyé Dára ló bí ọ̀rọ̀ yìí, ló jẹ́ kọ́rọ̀ yìí le tó báyìí. Ó ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi lọ́wọ́ tí mò ń gbádùn bó ti ń farabalẹ̀ ń ṣàlàyé fún mi lọ́wọ́ ní call ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wọlé, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá Onítìrí ò ní, kò ní nọ́mbà Tẹ́ni ọmọ ológo tẹ́lẹ̀, wọn kì í jọ sọ lọ́rọ̀ nítorí Tẹ́ni jẹ́ ọmọ tó le. Ó dẹ̀ jẹ́ nìkan tó yá sí pé tó bá ń sọ̀rọ̀, ẹni tó bá fẹ́ súnmọ́ gan yóò mọ bẹ̀rù àti súnmọ́, nítorí pé bẹ̀rù wà lára ẹ̀. Ọmọ kan tó wà desperate ni. Bẹ́ẹ̀ bá bá Tẹ́ni ọmọ ológo sọ̀rọ̀ tí ò bá ní làákàyè dáadáa, ọ̀rọ̀ tó ń sọ náà ni ó fi mú ẹ. Ẹni tó bá fẹ́ bá Tẹ́ni ọmọ ológo ṣe, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè dáadáa. Ókè, Tẹ́ni ọmọ ológo níyà, kò ní nọ́mbà ìyá Modúpẹ́ Onítìrí. Gbogbo ìgbà yìí náà ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń attack olóyè Sunday Igboho. Mo máa ń jáde fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà yẹn, but lórí ọ̀rọ̀ sáámi kò ṣe sáámi tí Tẹ́ni ọmọ ológo mú sẹ́nu gbà yẹn tó múra kankan lórí program yẹn, òun làwọn èèyàn pè mí láti attack Tẹ́ni lé lórí. Ẹ jọ̀ọ́, bá mi tag Lady K kí wọ́n gbọ́rọ̀ yé dáadáa. Mo dẹ̀ fẹ́ kọ́ tún fídíò yìí gbé o. Mo fọlọ́run bẹ̀ wọ́n, kán dákun torí Ọlọ́run. Ọlọ́run ò ní bà wọ́n lórúkọ jẹ́, Ọlọ́run ní jẹ́ ká ṣẹni tí ò ní gbẹ́bẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wá pé Tẹ́ni ọmọ ológo lọ́jọ́ náà. Tẹ́ni ọmọ ológo wá ń sọ fún mi pé, Alájà Adéyẹmí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń pè mí yìí, mi ò dẹ̀ mọ ohun tó fẹ́ sọ. Tó bá jẹ́ pé Tẹ́ni jálábò sí èèyàn ni, yóò já mi kúrò lórí aago ni. Tó bá yẹ kó jáláburú ẹ̀dá ni, yóò já mi kúrò lórí aago lọ́jọ́ yẹn, but ó fi mí lẹ̀ sórí aago. Ó ní, "Ẹ hold on, ẹ jẹ́ kí n pick call lady yìí." Kì í sábà pè mí, mo mọ̀ pé tó mú pè mí lẹ́ni yóò ní reason. Ó dẹ̀ pé Tẹ́ni ológun dẹ̀ pick call ẹ̀. Ó pick call ẹ̀ tán, wọ́n wà lórí kẹ́ńtẹ́ni ológun rí pé orí conference call kan ni wọ́n wà lọ́jọ́ yẹn. Orí conference call kan ni wọ́n wà lọ́jọ́ yẹn, but Lady K ló invite Tẹ́ni, kò máa wú àwọn tí wọ́n wà níbẹ̀. Ó wá jẹ́ kó pé Lady K àbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, sorry, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń pè mí yìí. Alájì, ẹ̀ hold on, kí n fi yín ṣẹlẹ́rìí gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ o. Ẹ mọ̀ wọ̀rọ̀ tó bá yẹ kó jálá burú èèyàn ni. Ṣebí Tẹ́ni ọmọ ológo kúkú mọ̀ pé olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ ni mò ń ṣiṣẹ́ fún. Pẹ̀lú bí mo ṣe ń ṣiṣẹ́ fún olóyè Sunday ọmọ Adéyẹmọ tó, mi ò gba ₦1 lọ́wọ́ wọn rí, mi ò gba sísì lọ́wọ́ wọn rí. Kódà olóyè ò send message sí mi wípé, "Thank you, my lovely brother." Gbogbo bí mo bá ṣe lọ síbi òkú olóyè, ìyá olóyè Sunday Igboho ṣọmọdé ẹmọ tí mo lọ́jọ́ mẹ́ta àbí ìjọ́ mẹ́ta nígbòho, kì í ṣe pé olóyè pè wá ó dúpẹ́ lọ́wọ́ wa, kì í ṣe pé olóyè pè wá ó compensate wa.
But à ń ṣe tiwa pẹ̀lú àníyàn pé Ọlọ́run jẹ́ kí ilẹ̀ bàbá wa ó dáa ní pẹ̀lú ìfẹ́ tá a ní sólóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Kì í ṣe pé à ń gba thank you, kì í ṣe pé à ń gbowó kan. Owó ra à ń pè bí mọ́nú ra data ni. Kò easy fẹ́ni tó wà ní Nàìjíríà tó ń tan data, tó ń tan kámẹ́rà láti máa ṣe program. Nígbà tí mo dé Nàìjíríà ni mo mọ̀ pé wàláì kò easy. Àwọn tó wà Nàìjíríà tí wọ́n ń ṣe program, wàláì àkọ́ṣẹ́ ni wọ́n ń ṣe. Tẹ́ni Ọmọlógún wá fi mí lẹ̀ sórí program, ó ní kí n hold on. Ó ní àwọn people tó pè mí yìí, ó ní mi ò mọ tí wọ́n pè òun fún, kí n máa gbọ́. Ó ní nọ́mbà ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló wọlé. Wọ́n dẹ̀ pé nínú conversation yẹn ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti jẹ́ kó yí Tẹ́ni pé ìyá Modúpẹ́ wà ní orí program yìí. Ìyá yẹn náà sọ̀rọ̀, gbogbo ẹ̀ ni mo gbọ́. But Tẹ́ni Ọmọlógún jẹ́ kó yé mi njọ́kan njọ́ yẹn wípé Adéyẹmí máa record gbogbo tí wọ́n ń sọ o, mo fẹ́ fi ọ́ sẹ́lẹ̀rì ni. Mi ò sọ̀rọ̀ lórí program tí mo ṣe nígbà yẹn pé wọ́n gbéṣẹ́ fún Tẹ́ni Ọmọlógo láti fi attack, pé bóyá Tẹ́ni Ọmọlógo pẹ̀lú àwọn tí wọ́n ń wá kú fún olóyè Sunday Igboho Ṣàwọn ọmọ Adéyẹmọ nígbà yẹn, gẹ́gẹ́ bí Lady K ṣe put ẹ̀. No, báyẹn kọ́ ni ọ̀rọ̀ yẹn ṣe rí. Bọ́rọ̀ yẹn ṣe rí gbogbo ni mo ṣe ṣàlàyé yìí. Tẹ́ni Ọmọlógo wá ń sọ fún mi jọ yẹn wípé mọ́ record ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo meeting tó ń ṣe, mọ́ record. Ó kàn máa message mi kí wọ́n record ẹ̀ o, mo kàn fẹ́ fi ẹ́ ṣe lẹ́rìí ni. Tẹ́ni Ọmọlógo ò bá Ìyá Modúpẹ́ Onítìrí sọ̀rọ̀ rí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Látara ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni wọ́n ti gbà wọ Tẹ́ni, wọ́n fi pè é sórí show lọ́jọ́ yẹn, wọ́n fi pè é lọ́jọ́ yẹn láti fẹ́ dọ́gbọ́n bá a sọ̀rọ̀. Wàláhì súnmọ́ bíi láìláàzìm, mo fi ọjọ́ kan tí ó máa kù mí nínú sàárè mo fi ń búra. Níjọ́ náà lọ́hùn-ún, Tẹ́ni Ọmọ Ológo bẹ̀rẹ̀ sí ní question Ìyá Onítìrí. Bó ṣe ń send, bó ṣe ń béèrè question lọ́wọ́ Ìyá Onítìrí ló ń béèrè question lọ́wọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tí fídíò yìí bá dọ́dọ̀ ẹ̀, tí n bá purọ́, kó jáde kó attack mi lérí ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò jẹ́ kí wọ́n gbádùn, àbí sorry, Tẹ́ni ò jẹ́ kí wọ́n gbádùn lórí pé kí ni ó ṣàbẹ̀rẹ̀ question lọ́wọ́ wọn lọ́tún lọ́sì báyìí báyìí. Question ti pọ̀ jù, ó ti pọ̀ jù jíṣẹ́ tó fẹ́ gbé fún lọ. Ṣebí pé wọ́n tó torí pé wọ́n rí wípé Tẹ́ni Ọmọ Ológun attack olóyè Sunday Igboho nígbà yẹn nípa ọ̀rọ̀ Sámi kò ṣe Sámi. Yèyé Dára ló dẹ̀ bí ọ̀rọ̀ yẹn, Yèyé Dára ló bí fìtínà yẹn, nítorí pé Yèyé Dára ló sọ̀rọ̀ sí Sámi Japan. Yèyé Dára ló fi wọ́, ló fi pa, òun ló múná lẹ́gbẹ̀ẹ́ Sámi Japan tí Tẹ́ni Ọmọ Ológun dẹ̀ mọ́ bó ṣe ń lọ. Ìyẹn ló dùn Tẹ́ni Ọmọ Ológun, ló bà Tẹ́ni Ọmọ Ológun nínú jẹ́ gbà. Ṣé orí Dára gbálẹ̀ ni? Tí Dára ò bá tiẹ̀ mọ tó ń ṣẹlẹ̀, ṣé yẹ kò jẹ́ kó lóye Sunday Igboho ṣá ó lè sọ fún Yèyé Dára pé Japan, Sámi Japan tó ń sọ̀rọ̀ sí yẹn kì í ṣe ẹni tó lè sọ̀rọ̀ sí nínú àwọn tí wọ́n ràn mí lọ́wọ́? Inú mi dẹ̀ dùn nígbà tá a dé Ìgbòho, nígbà tá a lọ síbi ìsìnkú ìyá tó bí olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ. Nígbà tí olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ ń sọ̀rọ̀ ní church, wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Sami Japan wípé nínú ẹni tó dìde tó ń ran àwọn lọ́wọ́, kódà tó tún lé àwọn ṣe, tó tún gbogbo mọ́tò àwọn ṣe, wọ́n pe man kan ní Sami Japan. Olóyè mention lórúkọ yẹn. Ẹni tó bá wo fídíò tí mo record níjọ́ program yẹn, kó lọ wò dáadáa. Olóyè mention máa yẹn, wọ́n compensate ẹ̀, wọ́n fẹ̀mí ìmoore hàn sí i pé ẹni tó dúró tàwọn tẹ̀mítẹ̀mí taratara ní Sami Japan. Sọ̀rọ̀ yín gbà tí Yèyé Dára jáde fún Sami nígbà yẹn, tó bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ Sami nígbà yẹn, ọ̀rọ̀ yín ló ká Tẹ́ni Ọmọ Ológun lára gbà yẹn, tó fi ń attack olóyè pé òun believe pé olóyè ló ń rán Yèyé Dára jáde. Tí olóyè bí tí Yèyé Dára bá sọ, Sami àbí olóyè Sunday Igboho ló ń sọ, ló jẹ́ kí Tẹ́ni Ọmọ Ológun máa fáyà olóyè Sunday Igboho nígbà yẹn. Ló jẹ́ kí Tẹ́ni ó máa fáyà olóyè Sunday Igboho, àbí kó máa fáyà wọn nígbà yẹn pé no, ó jẹ́ kí wọ́n lè correct Dára fún nǹkan tó ń ṣe yẹn, pé Sami ò kì í ṣe ẹni àrífín, kì í ṣe ẹni tó yẹ kí Dára lè máa sọ̀rọ̀ sí báyẹn. Ọ̀rọ̀ yẹn ló ká Tẹ́ni Ọmọ Ológo lára, ló yẹ kí Tẹ́ni Ọmọ Ológo múra kankankankan lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ńgbà yẹn. Kì í ṣe pé Tẹ́ni Ọmọ Ológo jẹ́ ọ̀tá olóyè Sunday Igboho.
Kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ bá wọn ṣọ̀tá, kì í ṣe pé ó gbógun tó lóye Sunday Igboho nígbà yẹn, bọ̀dìdí pé bí Yèyé Dára ṣe ṣe nígbà yẹn, òun ló bá Tẹ́ni nínú jẹ́ pé ah, ṣé èèyàn máa ń fojú olóore gúngi ni? Bí Yèyé Dára ṣe ń ṣe tó yìí, ó jẹ́ kí ìwọ Sunday Igboho lè sọ fún wípé ah, ibi tó ń lọ yìí, má lọ síbẹ̀. Inú mi dẹ̀ dùn nítòtò ìgbà tí ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, olóyè ti pe Yèyé Dára sórí prógráàmù rí pé sọ̀kalẹ̀ mi tó ń lọ yẹn, sọ̀kalẹ̀ ń bẹ̀. Àmọ́ Yèyé Dára jẹ́ alágídí èèyàn, ló jẹ́ kí Tẹ́ni ó dìde. La fi ń wo Tẹ́ni níwò wípé ó jẹ́ ọ̀tá fọlọ́yè Sunday Igboho nígbà yẹn. Yes, la fi ń wo Tẹ́ni ọmọ ológo nígbà yẹn pé enemy ni fún olóyè Sunday Igboho nígbà yẹn. But dédé nǹkan yẹn ló dùn, because Tẹ́ni ọmọ ológo ní access sí Sámi dáadáa, ó dẹ̀ ń gbọ́ gbogbo ohun tí Sámi ń ṣe lórí ọ̀rọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Nígbà tí Yèyé Dára wá jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Sámi, ó jẹ́ ẹni tó ń ba Tẹ́ni ọmọ ológo nínú jẹ́ pé ah, tí Yèyé Dára bá ń sọ̀rọ̀ báyìí, ó jẹ́ kí olóyè Sunday Igboho lè jáde láti pa lẹ́nu mọ́ pé mọ́ lọ síbi tó ń jọ lọ yẹn. But olóyè ò tètè stop Dára, òun ló mú Tẹ́ni ọmọ ológo máa jáde láti máa fáyà olóyè Sunday Igboho nígbà yẹn. Làwọn èèyàn fi gbé mi, wọ́n fẹ́ fi lò mí láti fi attack Tẹ́ni nígbà yẹn. Mo dẹ̀ ṣetán àti attack ẹ̀, but mo ready láti kọ́kọ́ wádìí tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí náà. Mi kì í ṣòmùgọ̀, mo kéwú, mo kàwé, mo ní làákàyè, mo rìn kiri inú ayé púpọ̀. Kì í ṣe country kan ni mo lọ, kì í ṣe country méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin lọ́rọ̀ tí ní kí n rìn káàkiri nínú ayé tí ì ṣe Nàìjíríà o. Èèyàn kan ò kàn lè tì mí jáde báyẹn náà, kí n kàn jáde báyẹn náà. Mo ní láti wádìí lórí tí n bá fẹ́ ṣiṣẹ́ lé lórí. Mi kì í ṣàgọ̀ èèyàn. Ló gbé mi dọ́dọ̀ Tẹ́ni nígbà yẹn láti wádìí pé kí ló dé. Orí àlàyé ni wúmà yẹn wà. Òun ni kọ́ọ̀ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti wọlé, kọ́ọ̀ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wọlé. Tẹ́ni fi mí sórí kọ́ ní ọlá, ó ní Adéyẹmí, ó ní Ọlọ́fà, ó ní dúró sórí ìlà, ó ní wúmà yìí kì í pè mí, ó ní jẹ́ mo fẹ́ kó ṣẹlẹ́rìí tó fẹ́ bá mi sọ ni o, tí ò bá fẹ́ kí n gbọ́ ajá mi dànù ni. Mo dẹ̀ dúró síbẹ̀ tí ó yẹ kó rí bẹ́ẹ̀ sì pè wọlé. Ó dẹ̀ pick call wọn. God so good, ìyá Modúpẹ́ Onítìrí wà lórí call yẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Sẹ́ni wọ́n throw question sí wọn pé ìyá, àwọn tó lọ síbẹ̀ bàbá báyìí, ṣé ẹ sọ pé Sunday Igboho mọ̀ nípa ẹ̀? Ìyá Modúpẹ́ Onítìrí ń dá lóhùn pé bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ nípa ẹ̀. Ní àwọn boys kan tí wọ́n kó nígbà kan tí wọ́n jáde, ìyá Onítìrí fún Tẹ́ni lésì pé wọ́n mọ̀ nípa ẹ̀. Gẹ́gẹ́ bí pé ẹni tí ẹ mọ̀ pé téèyàn bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, téèyàn bá jẹ́ akin lórí media, ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan, bí ìyá Modúpẹ́ Onítìrí ṣe ya wèrè tó ní gbígbọ́ tí mò ń sọ yìí, ó respect Tẹ́ni ọmọ ológo because ó mọ̀ pé kìnìún ni, kì í ṣe ẹni tíyẹn lè gbójú gbéná wojú ẹ̀ lẹ́ni àrùn ló fi bá ọmọ ológo wá ń béèrè lọ́wọ́ ìyá Modúpẹ́ Onítìrí pé màmá, ẹ má parọ́ fẹ́mi o, gbogbo record yẹn wà lọ́wọ́ mi, gbogbo record tí mo sọ yìí wà lọ́wọ́ mi. Mo record ẹ̀ because Tẹ́ni gan fúnra rẹ̀ ó fún mi láyè kí n record lọ́jọ́ yẹn pé kí n lè mọ tó ń ṣẹlẹ̀ o. Òun ò ń ṣalábọ̀dé, òun dẹ̀. Ẹ jọ̀ọ́, bá wa tẹ lọ́fà, wọ́n ti fẹ́ flag program ẹ̀. Mi mẹ́ni tínú ń bí, èmi ò mẹ́ni tínú ń bí pẹ̀lú tí mo ń sọ yìí o tó tún fẹ́ flag program. Ẹ bá wa tẹ love and like, ẹ jọ̀ọ́, abẹ́yìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo kàn fẹ́ yànnà ní ọ̀rọ̀ yẹn ni because mi ò ní tẹ́mi máa padà rí program yẹn, mi dẹ̀ nífẹ̀ẹ́ kó tó máa fa wàhálà. Mi ń fẹ́ wàhálà mo ṣe wà yìí, gbogbo tó bá jọmọ́ wàhálà mi kì í fẹ́, because ẹni máa wò mí ní wo pé mo gba bọ̀dẹ̀ fóun ni. Mo dẹ̀ ń record ohun tí wọ́n sọ. Tẹ́ni wọ́n ń béèrè lọ́wọ́ ìyá Onítìrí pé ìyá Onítìrí, kí n tó lè dá, kí n tó lè gbọ́rọ̀ yín, ọ̀rọ̀ step báyìí tẹ ní àwọn táwọn ọmọ yín lọ gbé báyìí báyìí báyìí, ǹjẹ́ olóyè Sunday Igboho ṣá mọ̀ sí? Ìyá Modúpẹ́ Onítìrí sọ pé bẹ́ẹ̀ ni, ó mọ̀ sí. Ó tún bí só yẹ kó rí bẹ́ẹ̀, só yẹ kó rí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ sí. Tẹ́ni ọmọlógún wá ń sọ fún ọjọ́ yìí pé ẹ fún mi lẹ́rìí, ẹ fún mi ní evidence tó dájú lórí pé olóyè Sunday ọmọ Adéyẹmọ ó mọ̀ sí àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn nígbà yẹn. Ìyá Modúpẹ́ Onítìrí ò rí ẹ̀rí àrídájú mú wá fún Tẹ́ni Ọmọlógo níjọ́ yẹn. Gbogbo bá ṣe ń yí Tẹ́ni Ọmọlógo lòun náà yí wọn, ló ń yí wọn, ló ń yí wọn. As a professional, Tẹ́ni kì í ṣe ẹni tí ò ní làákàyè. Ó ní ó wà very very intelligent, ó mọ̀rọ̀ sọ, ó má gbé kalẹ̀ ọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ rí Tẹ́ni tí bá ń pariwo, tí ń ranjú, tí ń pariwo, Ìtajà rẹ̀ ń gbólé lórí oyè, ìtajà rẹ̀ ń torí ẹ̀ gbó. Wàláì, ó yí ajá tó ń gbó yẹn, ó lè mọ ìyẹ́yìn tó ń gbó, but ó yí òun gan fúnra rẹ̀. Nítorí bá mú tẹ́ni tí bá ń pariwo tí ń ranjú kò, wàláì, tó ń sọ yé, because mo rí ìdí ẹ̀ débẹ̀. Kì í ṣe pé mo fi ń gbèjẹ́ àjọṣepọ̀ wa ò dán mọ́rán tó báyẹn. Tí ìbá ṣe gbá pé bàtọ́ fẹ́ gbéṣẹ́ fún mi, tí mo bí léèrè pé báwo ló ṣe jẹ́, tó dẹ̀ ń ṣàlàyé fún mi. Okay, now mo dẹ̀ record oore yẹn, but iná wọn ò wọ̀ lọ́jọ́ náà o. N tí mo fẹ́ fààyàn lọ́jọ́ yẹn, tí mo fẹ́ fààyàn ní ọ̀rọ̀ yẹn nìyẹn o, because Lady K ńgbà tẹ́ gbé ń sìn yìí, ẹni àṣetẹ́ni ọmọlógo wà ní àwọn tí wọ́n fẹ́ pa olóyè Sunday Ìgbòho nígbà yẹn. No, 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 Tẹ́ni ọmọlógún ò di báàgì pẹ̀lú wọn o. Ìjẹ́rìí ayé ó ní jẹ́rìí ọ̀run. Lóòótọ́ ni wọ́n pe Tẹ́ni, nítorí pé wọ́n rí i pé Tẹ́ni attack olóyè Sunday Ìgbòho gbà yẹn nítorí ọ̀rọ̀ Sámi kò ṣe Sámi àti Yèyé Dára. Ìyẹn ló yẹ kí ẹ mọ̀ wọ́n pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni ó mú mọ̀ràn yẹn wá pé ìyá yóò mú mọ̀ràn yẹn wá fún ìyàwó Onítìrí ńgbà yẹn pé ẹ jẹ́ ká lo Tẹ́ni láti tún fi attack, because ó dà yìí pé àárín Tẹ́ni àti olóyè tí ó ti crack nígbà yẹn. Ló yẹ kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó pe Tẹ́ni. Ìyá Modúpẹ́ Onítìrí ò ní nọ́mbà Tẹ́ni tẹ́lẹ̀ o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló pe Tẹ́ni, ló wá connect ìyá Modúpẹ́ Onítìrí náà fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Gbogbo tí wọ́n dẹ̀ sọ, evidence ẹ̀ wà lọ́wọ́ mi, nítorí mo record ẹ̀ from A to Z. Èmi náà wá fẹ́ jẹ́ amukun mẹ́kọ̀ọ́, mo tún wá send ẹ̀ sí ìyá mi kan l'Amẹ́ríkà. Kẹ́ẹ̀ máa wo bí tèmi náà lo làákàyèdè. Èmi náà wá mú fóònù mi kejì, mo wá pe ìyá mi kan l'Amẹ́ríkà, mo wá gbé àwọn náà sórí show yẹn pé ìyá, ẹ máa silent, ẹ má sọ̀rọ̀ o, ẹ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú meeting tí wọ́n ṣe yìí, pẹ̀lú bí Tẹ́ni ọmọlógo ṣe ń query wọn. Ìyá, ẹ̀yin náà keep recording. Ìyá mi alálùbáríkà yẹn wà nílùú Amẹ́ríkà, because Tẹ́ni ọmọlógo fi mí sórí ìlà lọ́jọ́ yẹn láti pé kí n lè fi mọ tó ń ṣẹlẹ̀. First time tóun ó báyọ̀ Onítìrí sọ̀rọ̀ nìyẹn, àní iṣẹ́ táwọn èèyàn Onítìrí fẹ́ràn nìyẹn. Àmọ́ ìbéèrè tí Tẹ́ni ọmọlógo ń béèrè lọ́wọ́ ìyá Onítìrí àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọn ò pass o, wọn ò yege, wọn ò rí evidence mú wá fún Tẹ́ni. Ntẹ́ni ò ṣe gbaṣẹ́ yẹn lọ́wọ́ wọn o. Tí Tẹ́ni bá attack olóyè Sunday Igboho nígbà yẹn, ó attack wọn on another issue lórí ọ̀rọ̀ Sámi kò ṣe Sámi. Yèyé Dára ló dẹ̀ jẹ́ kí Tẹ́ni ọmọ ológo ṣe kí ni kó attack olóyè Sunday Igboho nígbà yẹn. Kì í ṣe pé tinú fẹ́ dọ̀ ni Tẹ́ni ọmọ ológo fi attack olóyè o. Yèyé Dára ló jẹ́ kí Tẹ́ni ó yíwọ́ mọ́ olóyè Sunday Igboho. So mo fẹ́ clarify àárín yẹn torí show tí Yèyé Dára gbé yẹn, níbi tí mo ti sọ pé mo wà lórí show lọ́jọ́ yẹn, níbi tí wọ́n ti pe Tẹ́ni, tó ti ń bá wọn ṣe ìpàdé wèrè, ìpàdé orí ibú, ìpàdé òfò, ìpàdé àdánù yẹn. Wàláhì làzí, mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run, mo náwó sókè, mo fi búra, gbogbo tí wọ́n gbé wá lọ́jọ́ yẹn, Tẹ́ni ò gbà lọ́wọ́ wọn o. Tẹ́ni ń béèrè question lọ́wọ́ wọn pé ìyá Onítìrí, tẹ́ ẹ bá sọ wípé Sunday Igboho mọ̀ nípa àwọn boys tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn, ẹ fún mi ní evidence kẹ́jẹ́ kí n mọ̀. Ìyá Onítìrí ò dẹ̀ rí evidence mú wá. Tẹ́ni ò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn, kò sí bí ẹlẹ́dẹ̀ ẹ̀ wà ń bí. Ó dẹ̀ ṣeé ṣe because àwọn olè ti rob èmi, wọ́n ti kó fóònù mi. Àkúmọ̀ bóyá lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni attack ti wá fún mi nígbà yẹn táwọn olè fi wá ká mi mọ́. Wọ́n dẹ̀ kó gbogbo fóònù mi, wọ́n gbé laptop mi, everything ni wọ́n gbé, wọ́n já mi sí kolobo, wọ́n kó ATM mi lọ. Àkúmọ̀ bóyá torí ọ̀sùn tá à ń sọ̀rọ̀ lé lórí náà ni. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, ń darí ẹnìkan tiẹ̀ ṣàánú wa tó tiẹ̀. Mo jáde wá sórí media nígbà yẹn pé àwọn olè wà attack mi, wọ́n kó mi nígbà, wọ́n kó mi láwo. Ǹjẹ́ arẹ́ ẹni tiẹ̀ dìde kó tiẹ̀ ràn wá lọ́wọ́ pé ẹ jẹ́ àrọ̀ bọ̀bọ̀ yìí lọ́wọ́? Kò sẹ́nì kankan yàtọ̀ sí woman kan pè mí láti bí abẹ́ Amẹ́ríkà àbí bo àbí London dẹ̀ ni pé bóyá wọ́n fún mi 30,000 àbí 20,000 pé àwọn fi support mi, pé tí túmọ̀ sí pé ẹjọ́ mo kàn fẹ́ nànà náà àyè yẹn ni. Ẹjọ́, torí Ọlọ́run yìí dára àbí Sister Lady K, Ẹjọ́ tó rọ lọ́hùn, mi ò sọ lórí program yẹn wípé tẹ wọ́n dìpádìkúkù pẹ̀lú Tẹ́ni Ọmọ Ológo láti fi pa olóyè Sunday Igboho. No, mo kàn jẹ́ kó yé wọn lórí program yẹn pé mo wà lórí show, mo wà lórí call pẹ̀lú Tẹ́ni njọ́ kan níyà Onítìrí àti show yẹ kó rí bẹ́ẹ̀ ni wọ́n pe Tẹ́ni Ọmọ Ológo láti fẹ́ bá a ṣèpàdé láti fi attack olóyè Sunday Igboho nígbà yẹn. Àmọ́ wàláhì tàláhì súnmọ́ bíi láì lazim, record ẹ̀ wà lọ́wọ́ mi. Tẹ́ni ń béèrè question lọ́wọ́ wọn pé kí wọ́n fún un ní evidence, pé tóun bá fẹ́ attack èèyàn, òun gbọ́dọ̀ ní evidence lọ́wọ́. Kọ́ fún òun ní evidence wípé olóyè Sunday Igboho mọ̀ nípa àwọn boys tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn. Evidence yẹn, tóun bá ti ní evidence yẹn lọ́wọ́, kọ́ máa wọ́n rí wọn aṣẹ́lẹ̀ lórí. Ìyá Mọ́dúpẹ́ Onítìrí ò rí evidence yẹn mú wá. Ṣé ní òde padà ṣiṣẹ́ lórí ẹ̀ ń gbà ẹ̀, ó ń bá life tiẹ̀ lọ. So ọ̀rọ̀ lórí ìyẹn nìyẹn. Mo fi clear Tẹ́ni láàrin yẹn. Ẹjọ́ mo bẹ̀ ń torí Ọlọ́run, mi ò ní kẹ́ má gbéṣẹ́ mi. Sister mi Lady K, you know I love you so much. Nínú ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù nínú Yorùbá hustle, Yorùbá Nation hustle yìí, Lady K jẹ́ number one. Mo fẹ́ràn ẹ̀ púpọ̀. I really love the lady. I really love the lady. Mo nífẹ̀ẹ́ Lady K gan. Kìdẹ́ ṣe ẹni tí mo lè attack láéláé. No, láéláé, kì í ṣe ẹni tí mo lè attack. But show mi tí wọ́n gbé, inú mi dùn mọ́ ṣe gbé. But àkọlé tí wọ́n fún yẹn wípé à tàṣe Tẹ́ni Ọmọ Ológun wà nínú àwọn tí wọ́n fẹ́ pa Sunday Igboho nígbà yẹn, no, kò rí bẹ́ẹ̀ o. Ẹjọ́ mo fọlọ́wọ́n bá mo fi bẹ̀ yín. Ẹjọ́, ẹ bá mi tún bẹ̀ ṣe, ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn ṣe. Wàláhì, Tẹ́ni Ọmọ Ológo tí Àmọ̀dúpẹ́ Onítìrí, tí fídíò bá dọ́dọ̀ wọn, tí ṣe ó yẹ kó rí bẹ́ẹ̀, tí fídíò yìí tí ó bá dọ́dọ̀ wọn, wọ́n máa jẹ́rìí sọ̀rọ̀ ẹ̀ pé mo wà lórí live show pẹ̀lú wọn lóòótọ́, confam ní. Tó bá dẹ̀ fẹ́ debunk ẹ̀, kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kó jáde, kí Àmọ̀dúpẹ́ Onítìrí kó jáde, kí wọ́n debunk ọ̀rọ̀ tí mo sọ yìí pé ṣé irọ́ ni mo pa lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Gbogbo question tí Tẹ́ni Ọmọ Ológo tó ń jù sí wọn gbà yẹn pé kí wọ́n fún un evidence, wọn ò rí evidence ẹ̀ mú wa ní ò jẹ́ kí Tẹ́ni Ọmọ Ológo ṣiṣẹ́ wọn nígbà yẹn o. Tẹ́ bá dẹ̀ wo Tẹ́ni Ọmọ Ológo nígbà yẹn, ó dá dúró ni, ó ń dá dúró láti fire anybody. Ojú ajá rẹ̀ ń ṣẹ̀jẹ̀ nígbà yẹn láti bẹ́ anybody fa wèrè nígbà yẹn. So mi ò sọ wípé òun ó pẹ̀lú ẹni tí Ìyá Mọ́dúpẹ́ Onítìrí lò láti fi pa olóyè Sunday Igboho. Mi ò sọ bẹ́ẹ̀. Mo fọlọ́run bá mo fi bẹ̀yìn. Ẹ bá mi tún àárín yẹn ṣe, ẹ bá mi tún fídíò yẹn gbé, ẹ bá mi tún àárín yẹn ṣe torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ bá mi tún àárín yẹn ṣe. So bó ṣe jẹ́ nìyẹn, bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Mi ò sọ pé Tẹ́ni Ọmọ Ológo ó wà nínú àwọn tí olóyè àbí tí Ìyá Mọ́dúpẹ́ Onítìrí lò láti fẹ́ fi pa olóyè Sunday Igboho. Mi ò sọ bẹ́ẹ̀ o. N tí mo yọ lómẹ́ẹ̀ ni pé mo wà lórí call nígbà tí wọ́n pè sí meeting àgbákò, meeting orí ibú, meeting òfò tán ṣe ń gbà yẹn. Mo wà lórí call gbà tí wọ́n pè é láti fẹ́ fi iṣẹ́ ẹbí rán, àmọ́ kò gbà lọ́wọ́ wọn nítorí tí Tẹ́ni béèrè lọ́wọ́ wọn, wọn ò rí fún, wọn ò rí Tẹ́ni fún wọn, ò fún wọn, ò rí evidence yẹn mú wá fún Tẹ́ni, kò ṣiṣẹ́ lórí ẹ̀ o. So bí yẹn ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká gbé yẹn sí ẹ̀gbẹ́ kan. Ọlọ́run kò fún mi lálàáfíà. Oyin ni mò ń mú bẹ́ẹ̀ ní mú mi yẹn. Oníkálukú ló mọ tó ń pass through nínú ara ẹ̀. Ẹ kàn máa ń gbọ́ pé èèyàn kú ni, ẹ kàn máa ń gbọ́ pé èèyàn kú ni. Àmọ́ déédéé nǹkan tẹ́ni yẹn ń bàpò nínú ara ẹ̀ kó tó kú, ẹ̀ ní mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ rumour ló máa máa káàkiri káà, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. Kí lẹ́ni yẹn nọ́ọ̀sì nínú ara ẹ̀, kò sẹ́ni tó mọ̀. I saw the video, but z was no interested in Tenny side. Kò sí problem, ẹ lè rí, but èmi kàn fẹ́ fi clear àárín yẹn ni pé mi ò sọ bẹ́ẹ̀ o wípé Tẹ́ni Ọmọ Ológo pé ó wà nínú àwọn tí wọ́n fẹ́ lò ó nígbà yẹn. Lóòótọ́ ni wọ́n fẹ́ lo Tẹ́ni nítorí pé wọ́n rí i pé gbogbo time yẹn Tẹ́ni Ọmọ Ológo attack olóyè Sunday Igboho nípa ọ̀rọ̀ Sámi kò ṣe Sámi àti yìí dára. Lóòótọ́ ni wọ́n wá fẹ́ tún wá fẹ́ lo Tẹ́ni nígbà yẹn But ìbéèrè tí Tẹ́ni bí wọ́n léèrè, wọn ò rí dáhùn o, ni ò jẹ́ kó padà lu ọ̀rọ̀ wọn mọ́. Tẹ́ni àti ìyá Onítìrí, ajá àtẹkùn ni wọ́n, wọn ò jọ ṣe o, wọn ò jọ ṣe o, because gbogbo tí Tẹ́ni béèrè lọ́wọ́ ìyá Onítìrí kò mú ẹ̀rí ẹ̀ wá kẹ́ bá wọn pé ìyá Onítìrí yẹn olófo nìyá yẹn. Mo gbé yẹn tì, ẹ jẹ́ ń lọ sórí torí kò sásìkò fún mi kémi náà lè rest padà. Wàláì, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò mọ̀ pé Ọlọ́run lè fún mi lágbára àti sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí mo ṣe kírun zuri tán láago 2, mo ní wọ lọ́hùn, mo fẹ́ lọ ṣe program, dákun fún mi ní okun àtagbára àti lè sọ̀rọ̀, nítorí pé mi ò mọ̀ pé Ọlọ́run lè fún mi láǹfààní àti lè sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ ń lọ sórí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ. Ok ma, ok ma, mo ti gbọ́ mà. Ìyàwó adé tó, mo ti gbọ́ mà. Ẹ̀yin náà ò ní ṣàìsàn tọmọtọmọ, ìbànújẹ́ ò ní wọlé tọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ikú òjijì ò ní jẹ́ tiyín. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Mo ti gbọ́ mà, máa ṣe nǹkan tẹ́ sọ mà. Náà mọ̀ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ ọmọ bọ̀tá, ọ̀rọ̀ tí mo ní máìdì láti jẹta láti sọ nìyẹn, tí n tó ń ṣe mí ò fún mi láǹfààní àti sọ nípa ọ̀rọ̀ ọmọ bọ̀tá tó ṣaláìsí tí kú pè sọ́dọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àmì ìyàwó Adédìran Fọlákẹ́ Khadija, ẹ ṣé gọ́mà, mo dúpẹ́ mà. Ìyá yìí ti ń tẹ̀lé mi láti ayé one, mi ò ní fi ń ṣàwátì lágbára Ọlọ́run. Ikú òjijì kò ní tọ́ sí i. Alájà wa Àlíà, ẹ ṣé gọ́mà, ẹ̀yin náà ní ṣàìsàn, ẹ ṣé gọ́mà. Alájà wa Islamia, ẹ ṣé gọ́mà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ bọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń agitate, à ń sọ̀rọ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ìgbà tí a gbọ́ pé ọmọ bọ̀tá kú, àwa ń pè lọ́dàlẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ apẹ nìkankan lọ́dàlẹ̀ mọ́. Lópin ìgbà tí ikú bá ti dé, tásàrà ìlú bá ti gbẹ̀mí èèyàn, Ànábì ní ẹ má sọ̀rọ̀ ẹ̀ láburú mọ́. Ẹ má kódà bó kó ṣaburú sílẹ̀, ẹ má sọ̀rọ̀ ẹ̀ láburú mọ́, nítorí dèdè tẹ́ ẹ bá ń sọ nípa ẹ̀ lọ́lọ́run fi gbèdè lákìámà. Wọ́n gómìnà kómi irú ẹ̀ṣẹ̀ tó léwu kí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ṣẹ̀ ẹ́ níjọ́ tó o bá gbọ́ pé ó kú, gbogbo ẹ̀ṣẹ̀ tó léwu kó ṣẹ̀ ọ́, gbé kúrò lẹ́mìí pé kò ṣẹ̀ ẹ́ mọ́. Bàbá ń wọ ọ̀nà tí Saheed ọmọ bọ̀tá gbà kú, tá a wá fi ń pè lọ́dàlẹ̀, ẹ má jà pè lọ́dàlẹ̀. Ẹ má gbàgbé, èmi Adéyẹmí ọmọ ọlọ́fàmọjọ, èmi kì í sí lẹ́yìn àbòsí. Níjọ́ tí Awíkóńkó dalẹ̀, táwíkóńkó ajá rẹ̀ tó jùrù tó padà wá di tó ń gbó, tó ń gbó olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ nígbà yẹn, gbogbo wa là ń jáde fún Awíkóńkó nígbà yẹn, là ń pariwo ọ̀dàlẹ̀, kò sí orúkọ tá a pè tán. Bẹ́ẹ̀ bá rántí, ẹ lọ wo ṣó yẹn lọ́jọ́ tí mò ń wí sẹ́yìn sẹ́yìn. Mo jáde, mo ṣe ṣó, mo ní ẹ má pa Awíkóńkó lọ́dàlẹ̀. Mo ní ẹ má ẹ lórí ọ̀sùn yìí, ẹ má pè anybody lọ́dàlẹ̀. Yes, ẹ má jà tara wa o. Ajá tó bá ń fún ẹni tó bá ń fún ajá lóúnjẹ, òun ni ajá máa ń mojú ẹ o. Àmẹ́yẹ ọmọ Yorùbá, ẹ ò fóòótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn ò ṣe tá àti sòótọ́ ọ̀rọ̀ fún yín, nítorí pé ẹ fẹ́ òótọ́ ọ̀rọ̀ gbọ́. Gbogbo ẹni tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀ fún yín lọ̀tá yín. Gbogbo ẹ̀yin, gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n ń gbádùn wa, wọ́n ń gbádùn wa, mélòó ló ń rẹ̀ wá lọ́wọ́ nínú wọn? Mélòó ló ń ṣàánú wa? Mélòó ló ń ṣàánú wa? Mélòó ló ń ràn wá lọ́wọ́? Mélòó ló ń fún wa lówó? Mélòó ló ń check wa wò? Olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ tí gbogbo wa la fẹ́ kú fún yìí gan, yólóyè tí ẹ pè wá kí wọ́n béèrè àlàáfíà wa. Ànábì ní kúlé akuwala òkàlẹ̀ mọ̀rọ̀ ẹ sòdodo, òdodo lè korò létí yín.
Àmọ́ wo sọ fún yín, nítorí pé kí ni, àwọn ò gbowó lọ́wọ́ ẹnì kankan. À ń pe bí mọ́nú ra data ni, à ń pa ebi mọ́nú ra data ni. Ìtí mo ṣe lọ́sàn-án yìí, wàláì, mo yáwó ra data ni. Ẹ gbọ́, ìtí mo program tí mo ṣe yìí, mo yá owó ra data. Fóònù mi kejì ni, mi ò ní data mọ́ ń bẹ̀, òun ni gangan mo fi ń ṣe show. Orí fóònù eléyìí mo yáwó ra data síbẹ̀ ni kí n ba lè rí fi ṣe show. Ni wípé ẹ tó jẹ́ olóyè tí gbogbo wa ń tà ń jáde fún, anybody tó bá attack wọn, tó bá pè wọ́n, tó bá ṣe kíní kan, ọ̀rọ̀ kíní kan, tó bá sọ̀rọ̀, à ń jáde láti máa attack wọn. Ǹjẹ́ olóyè tí ẹ pè wá rí pé kù iṣẹ́ bẹ̀yẹn, báwo ni ọmọ ìyá mi, yóò dáa fún àdúrà rẹ̀, ó gbà láì fún wa lówó, àbèrè owó o, àbèrè owó. Àmọ́ ẹni tá à ń torí ẹ̀ kú gan, ìjọ tiẹ̀ check wa wò, sọmọ ń gbà tá wà nù nira, sọmọ ń gbà tá wà ókè. Báwo lèèyàn ṣe máa ní messenger tẹ́ni tó jẹ́ olówó ò ní check messenger ẹ̀ wò? Olówó tí ò bá yẹ driver ẹ̀ wò, driver lè wà pa. Ẹ mọ̀ pé Saheed ọmọ Bọ̀tá ní, ẹ mọ̀ pé Saheed ọmọ Bọ̀tá ní ọ̀dàlẹ̀ mọ́ nígbà tádánwò dé bá a ta lórí. Ẹ wò ó, ẹ jẹ́ ká sòdodo ọ̀rọ̀ fún ara wa. Béèyàn bá wà nínú àdánwò, ẹni tó bá rí náà lórí, ẹni tó bá rí ló máa tẹ̀lé o. Ó ṣeé ṣe nígbà tí Saheed ọmọ Bọ̀tá wà nínú àdánwò nígbà yẹn, incident ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì léra wọn léra wọn ló ṣẹlẹ̀ ní nǹkan ṣẹ̀dí aburú ló ṣẹlẹ̀ sí Saheed ọmọ Bọ̀tá gbà yẹn. Gbogbo àwa tá à ń pariwo Yorùbá Nation no going back, àtẹni tí ń agitate, àtẹni tá à ń agitate fún, àti ilẹ̀ Yorùbá gan, mélòó lẹni tó wọ̀dọ̀ Saheed ọmọ Bọ̀tá tó ṣàánú ẹ̀ nígbà yẹn náà? Ó ṣeé ṣe kó yẹ pé ìyá Mọ́dúpẹ́ Onítìrí ló ṣàánú Saheed. Ó ṣe kó jẹ́ pé nú àwọn ọmọ ìyá Mọ́dúpẹ́ Onítìrí ló help ẹ̀, ló assist ẹ̀ nígbà yẹn, nígbà tó wà nínú ìṣòro lọ́jọ́ yẹn lọ́hùn, ló jẹ́ kí Saheed ó tẹ̀lé wọn o. Ee, brother Kẹ́hìndé Faith, àbí kí lórúkọ ẹ? Èmi máa láì kí n fún yín ní mark, kí n ṣoore mọ́ lè gbàgbé fún yín báyìí. Jẹ́ wá ṣe ọ́ lóore, Kẹ́hìndé Faith, kí n wá ṣe ọ́ lóore kí n tó máa lọ. Ọlọ́run wọlá, yóò wọlá àjọ tí ìyá mi bí mi, yóò wọlá àjọ tí wọ́n sunkún tán fi bí mi, yóò wọlé ẹni tó kọ́kọ́ fọwọ́ kàn mí lára, yóò wọlá àwọn àfáà tó ṣe súnà mi, yóò wọlá àwọn tí wọ́n jẹun lọ́jọ́ kó mọ̀ mi, yóò wọlá àwọn tí wọ́n mú mi. Kẹ́hìndé, tó bá ti ń ráàánú gbà tẹ́lẹ̀, látòní lọ ò ní ráàánú gbà mọ́. Tó bá ti ń lálùyọ tẹ́lẹ̀, ò ní lálùyọ mọ́. Tó bá ti ń jẹ́yàn tẹ́lẹ̀, ò ní jẹ́yàn mọ́. Tó bá ti ń rí bá ti ṣe tẹ́lẹ̀, látòní lọ ọ̀nà yà bẹ̀rẹ̀ sí ní di. Gbogbo ọ̀nà tó ti là tẹ́lẹ̀ tó fi ń rí tọwọ́ ti bẹnu yẹn, ọ̀nà yà bẹ̀rẹ̀ sí ní dàrú láti sìn lọ. Àfi tí n bá lẹ́lòmíì tí mo sì yàtọ̀ fọlọ́ lókù lókùngbà tí n bá sọ, tí n bá jẹjẹkújẹ, tí sì mú kú mu, tọ́ba tó ní mí tẹ̀sọ́ pé aláṣẹ ni mí pé kí n béèrè, òun ó fún mi. Kẹ́hìndé Faith, ó tún ràánú gbà mọ́ pẹ̀lú tó sọ yẹn. Mo ti sọ yẹn, àṣẹ ti gùn, kò dẹ̀ sẹ́ni tó lè yí padà. Látòní lọ, gbogbo ọ̀rẹ́ ó bẹ̀rẹ̀ sí ní dàrú ni, ọ̀rẹ́ ò ní lójútùú mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ó ṣeé ṣe kó já sí pé lọ́jọ́ náà lọ́hùn-ún, àwọn ọmọlẹ́yìn ìyá Onítìrí, àwọn ní Saheed rí tí wọ́n ṣàánú ẹ̀ nígbà yẹn, ló jẹ́ kó bó Onítìrí lọ. Èyí tí mo wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ Saheed ọmọ Bọ̀tá, ó ti dèrò ọ̀run lénìí. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ má jà foró yaró o. Látòrí olóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ, ẹ bá mi tró mẹ́sẹ̀gì sí wọn. Bàbá, ẹ má fi oró yaró o. Ẹ mọ́ torí pé Saheed ọmọ Bọ̀tá ó padà dìde ọ̀tá. Àbí ó padà fèsì yín, ọ̀rọ̀ kú ẹ̀ ló wà nílẹ̀ yìí, ká sọ pé àní dá sí o.
Ẹ̀gbọ́n dẹ̀ Ayọ̀ Sanusi, ẹ̀gbọ́n kan tó sọ, ó ní wetin concern Olóyè Sunday Igboho of checking you all of our struggling for the wazu kìnnìkan kìnnìkan. Sunday Igboho is kìnnìkan. Mi ẹ̀ mi ti ẹ̀ understand nǹkan tó kọ́ mi láti gbà yẹn. Ẹ̀hẹ́n, ẹni pé àwọn èèyàn ponú. Àwọn èèyàn ponú. Àwọn èèyàn ponú gan. Àwọn èèyàn ponú. Ṣó possible, ó possible kí èèyàn kọ́ ọmọ lọ síbi iṣẹ́, kó kó ọmọ lọ síbi iṣẹ́, kó má béèrè àlàáfíà ẹ̀? Dídìrín dídìrín, òpònú pọ̀ nú àwọn èèyàn. Dìdìrín pọ̀ nú àwọn èèyàn, amukun mẹ́kọ̀ọ́ pọ̀ nínú àwọn èèyàn gan. Amukun mẹ́kọ̀ọ́ pọ̀ nínú àwọn èèyàn gan. Àwọn tẹ́pẹ̀ ń jà, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹ̀kan ń wò ni o. Ẹlòmíì ẹ̀kan ń wò ni, èpè ń jà, èpè ń jẹ ẹlòmíì. Ẹ̀kan ẹlòmíì kan da owó èèyàn búra ni, kì í ṣe èèyàn. Gbogbo àwọn agitators tẹ́rí tí wọ́n ní kálukú tí wọ́n kàn ń jápa yẹn, ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tó bá ń fúnyàn lóúnjẹ nìyẹn máa mójú ẹ̀. Àwọn tí wọ́n tẹ̀lé nígbà yẹn, ó possible pé àwọn ni wọ́n dìde àánú sí wọn. Ó possible pé àwọn ni wọ́n dìde àánú sí wọn. Olóyè Sunday ọmọ Adéyẹmọ, ẹjọ́ mo fọlọ́run bẹ̀ yín, tí fídíò mi bá dọ́dọ̀ yín, Saheed ọmọ Bẹ̀tà ó ti kú. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má ní kó kàn yín. Ntẹ́ ẹ bá ní lágbára, ẹ fi support òkú ẹ̀ kí wọ́n ṣe, kí wọ́n sin. Ẹ rántí ìgbà tó ṣe dáadáa fún yín rí. Olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ, ẹ rántí ọjọ́ tí Saheed ọmọ Bẹ̀tà tó ti dúró, tó ti fi ẹ̀mí, tó ti fi lakú fún yín rí. Ẹ rántí ọjọ́ yẹn. Ẹ rántí ọjọ́ kan tí mi bá tiẹ̀ rántí gbogbo ọjọ́, mo rántí ọjọ́ tí wọ́n lọ sífẹ̀, tí wọ́n lọ sí palace Ifẹ̀, tí wọ́n ta kánópì, tí wọ́n ṣàyà gbangba. Saheed ló ṣàyà gbangba ló sọ̀rọ̀ níjọ́ yẹn o. Saheed ọmọ Bọ̀tá ló ṣí àyà gbangba ló sọ̀rọ̀ nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ò jáde wá sí wọn, tí àwọn olóyè tí wọ́n jáde wá. Saheed ọmọ Bọ̀tá ló ṣí àyà gbangba, òun ló sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Èmi gan padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fídíò tí ọmọ Bọ̀tá ṣe ń jọ yẹn, tí mo ní káì, Saheed ọmọ Bọ̀tá kó rude, ó rude sọ́ba, kódà ó rude sí àwọn ìjòyè yẹn. Tẹ́ ẹ bá lọ dẹ̀ lọ wo fídíò yẹn, Saheed ọmọ Bọ̀tá ń pariwo Sunday Ìgbòho, Ìgbòho òòṣà, òun lẹ́nìkan tá a mọ̀, òun lẹ́nìkan tá a gbà fún. Tí èèyàn bá ṣe aburú fún wa lénìí, ẹ jẹ́ ká rántí dáadáa tó ti ṣe rí o. Ẹ jẹ́ ká rántí dáadáa tó ti ṣe rí o. Saheed lè padà bẹ́lòmíì lọ, ó lè padà báyà Modúpẹ́ Onítìrí lọ o. Ẹ jẹ́ ká rántí pé ó ti tẹ̀lé olóyè Sunday Igboho rí, ó ti lo oníkan àti ọkàn kan pẹ̀lú olóyè Sunday Igboho Ṣà ọmọ Adéyẹmọ rí. Nǹkan tó dẹ̀ mú tó fi padà lẹ́yìn Sunday Igboho ọmọ Ṣà ọmọ Adéyẹmọ, tó fi báyà Modúpẹ́ Onítìrí lọ, Saheed ti kú sí i, ó yé Ọlọ́run. Ó lè má yí àwa ká mọ̀ pé lálábòsí, ká mọ̀ pé ní ọ̀dàlẹ̀, pé ẹni tó bá ti dalẹ̀ ilẹ̀ máa ń múru wọn ni, pé ilẹ̀ ló mú un, ó dalẹ̀ Ìgbòho, ó dalẹ̀ ilẹ̀ Yorùbá. Ohun tó mú tó fi padà, tó fi lóhun ò tẹ̀lé olóyè Sunday Igboho Ṣà ọmọ Adéyẹmọ mọ́, tó fi tẹ̀lé Onítìrí, ó yé níbi tó wà sí i, ó ti rí ìran rí, ó dẹ̀ yí Ọlọ́run, ó lè má yí àwa. Àmẹ́ni tó bá ṣe aburú fún yín lè ní ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká rántí ijọ́ tó ti ṣe dáadáa rí o. Ẹ jẹ́ kí a rántí ijọ́ tí Saheed ọmọ Bọ̀tá, ijọ́ tó ti ṣe dáadáa rí, ijọ́ tó ti dúró, tó ti fẹ̀mí lakú lórí ọ̀rọ̀ Sunday Igboho Ṣà ọmọ Adéyẹmọ, tó ti fẹ̀mí lakú rí, ijọ́ tí wọ́n lọ sí pálásì yẹn, bó o lọ yá mi lọ̀rọ̀ padà bọ́ sí, wọ́n mọ̀ fọ́ gíláàsì mọ́tò ẹ̀, bó o lọ yá mi ẹni orí yẹ ó dilé ní tó bá yẹ kí wọ́n jọ ẹ náà ni wọ́n pa Saheed ọmọ Bọ̀tá ni. Ó kọ yẹn ò ní kò lórí olóyè Sunday Igboho Ṣà ọmọ Adéyẹmọ náà dè ní wọ́n á ní Ọ̀nà àwọn olóyè Sunday ọmọ Adéyẹmọ ló tì í tó fi kú. Ẹjẹ́ arántí dáadáa tó ti ṣe rí o. Ẹjẹ́ arántí Saheed, ẹjẹ́ Saheed ọmọ Bọ̀tá, ẹjẹ́ arántí wàhálà tó ti ṣe lórí Yorùbá Nation rí. Ẹjẹ́ arántí gbogbo wà tó ti dúró tì yín. Olóyè Sunday Igboho Ṣàwọn ọmọ Adéyẹmọ, ẹ rántí gbogbo wà tó ti dúró tì yín rí, ìgbà tó ti lonú kan ọkọ̀ kan tó ti fi ẹ̀mí lakú lórí yín rí. Bàbá, ẹ rántí ọjọ́ yẹn o, ẹ rántí ọjọ́ yẹn. Ẹ má jẹ́ ká sọ wípé ikú tí Saheed ọmọ Bọ̀tá kú, ẹ má jẹ́ ká dúró ń do pé inú wa dùn sí o. Ẹ má jẹ́ ká dúró ń do wípé ọ̀dàlẹ̀ ni o. Ẹ má jẹ́ ká dúró nídìí wípé ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ní ilẹ̀ ló mú o. Ẹ má jà fi ṣe yẹ̀yẹ́ o. Ẹni tí àdánwò bá dé bá lẹ́ni, tí ikú bá pa lẹ́ni, ẹ má jà fi ṣe yẹ̀yẹ́ o. Oníkálukú ò tí ì mọkú tí ó pa òun. Àìmọye ẹni tó wà lẹ́yìn olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ lẹ́ni tó ẹ́ pé nígbà tí ikú bá fi padà pa òun náà, kò ní sí lẹ́yìn ẹ̀ mọ́. Ikú tó dé bẹ́ẹ̀ nìkan là ń rí, èyí tó fẹ́ dé báwọn ṣó mọ̀ ni. Ẹnìkan wá kú, ẹ wá fi ń ṣe yẹ̀yẹ́. Ẹnìkan wá kú nínú wa, nínú wa ni Saheed ọmọ Bọ̀tá wà, nínú wa ni. Ó lè ti yà kúrò nínú wa kó ti bó ní tìrí lọ, àmọ́ ó ti fìgbà kan wà nínú wa, ó ti fìgbà kan kún wa, ó ti fìgbà kan fàyà lákúrí fọlọ́yè Sunday Igboho ṣàmàdé ẹ̀ mọ́. Ó ti fìgbà kan àyà kan, ó ti fìgbà kan fàyà lákúrí fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Wáyé tó máa wá kú tá a máa pè lọ́dàlẹ̀, kí lẹ̀ ń pè lọ́dàlẹ̀ fún? Ó bà mí nínú jẹ́ púpọ̀, ó bà mí nínú jẹ́ púpọ̀ tí mo padà wá rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn agitator tó padà wá ń jáde fún Saheed ọmọ Bọ̀tá lẹ́yìn ìgbà tó kú tán, tó wá pè lọ́dàlẹ̀, tó wá pè ní n tó wá lójú rí, n tó fẹ́ ló kò àgbákò tó fà lórí kìnnìkan kìnnìkan. Ẹ má jà sọ bẹ́ẹ̀, kò dáa. Bí èèyàn bá ti kú, níjọ́ tí èèyàn bá ti kú, bíjà bá wà láàrin ẹ̀yàn àti ẹ̀, níjọ́ yẹn ni kẹ́ ẹ yọnu sí, níjọ́ yẹn ni kẹ́ ẹ gbàgbé ìjà tó wà láàrin ẹ̀yin gbogbo yín, níjọ́ yẹn ni kẹ́ ẹ gbàgbé wàhálà tó wà láàrin. Ànábì ló sọ bẹ́ẹ̀, kì í sọ̀rọ̀ àròrí sọ. Ẹ gbàgbé gbogbo mistake tó bá ṣe, ẹ gbàgbé gbogbo mistake tó bá ṣe. Ẹ jẹ́ ká jọ support, ẹ jẹ́ ká jọ sin Saheed Ire. Àbí sorry, astagfirullah azim, Saheed Ire, Ọlọ́run ní pa ẹ́ o, ikú òjijì ò ní wọlé tètè. Àwọn èèyàn máa ń fẹ́, àwọn èèyàn ń gbé orúkọ yẹn síra yín. Ààrẹ Abdulmaruf, gbà tí mo wo program wọn náà, àwọn náà gbé orúkọ yẹn síra wọn, Saheed Ire, Saheed ọmọ Bọ̀tá, wọ́n gbé síra wọn. Saheed Ire, ẹ̀mí àágùn ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Saheed ọmọ Bọ̀tá là ń sọ̀rọ̀ ẹ̀. Ojú gbà mí tì nígbà tí Awíkonko wá ń tọrọ owó tí wọ́n fẹ́ fi gbé òkú Saheed ọmọ Bọ̀tá wá láti bóyálẹ̀ Ghana náà ló wà ní wá sí Nàìjíríà láti wá sí. Wọ́n wá ń gba owó fún lórí media. Kí ló dé tí wọ́n ò lè dá sí? Olóyè Sunday Igboho ṣàwọn ọmọdé yẹn mọ́, mo bẹ̀ yín ni bàbá, tí fídíò yìí bá dọ́dọ̀ yín, ẹ support, ẹ donate sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ donate sí, ẹ donate sí. Ẹ rántí ijọ́ tí Saheed ti tẹ̀lé yín rí, ẹ rántí ijọ́ tó ti fàyà lakú nítorí yín rí, ẹ rántí ijọ́ tí gbogbo ẹ dàrú, tí gbogbo wájú dàrú, tẹ́yìn dàrú, tí Saheed ọmọ Bọ̀tá ń pariwo Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ẹ rántí ọjọ́ yẹn, ẹ dá sí, ẹ dá sí owó tó ń dá fún òkú ẹ̀ yẹn, owó tó ń fẹ́ fi sín, ẹ dá sí. Gbogbo ẹ̀yin agitator tẹ́ ń agitate, tẹ́ ń pe Saheed ọmọ Bọ̀tá, tẹ́ ń pe Saheed ọmọ Bọ̀tá ní ọ̀dàlẹ̀ yẹn, ẹ má pè lọ àsìkò yìí kọ́ ni kẹ́ ẹ pè lọ́dàlẹ̀. Ó ti yé, ó ti yé Ọlọ́run ẹ̀, ó ti wà lẹ́wájú Ọlọ́run, ó ti wà láyé òótọ́. Ẹ jẹ́ ká ṣẹ̀tọ́ tiwa náà, ẹ jẹ́ ká ṣẹ̀tọ́ tiwa náà. Awíkonko ṣe program lórí orí ọmọ Bọ̀tá, ó wá ń gba donation fún. Ah, la ilaha illallah, ikú mọ̀ lágbára o. Ó wá ń gba donation fún. Mo wá wo fídíò tí ọmọ Bọ̀tá ṣe last tó fi kú. Ọ̀pọ̀lọpọ̀ sọ wípé wọ́n ló gbé nǹkan jẹ ni, ọ̀pọ̀lọpọ̀ ní ó pokùnso ni, ó fún rẹ̀ lọ́rùn pa ni. Ọ̀pọ̀lọpọ̀ ní nígbà tó rí pójú fẹ́ tì òun, nígbà tó rí pé ibi tóun lọ ọ̀nà òsí mọ́ ńbẹ̀, òun ló jẹ́ kó pa rẹ̀. Kódà àwọn kan sọ wípé nínú àwọn tí wọ́n lọ síbàdàn, ó wà pẹ̀lú wọn, ó escape kúrò láàrin wọn, ló sá padà sí Ghana, ló yẹ kó fún rẹ̀ lọ́rùn pa, ló yẹ kó gbé nǹkan jẹ pé kàkójú tí òun, because ó ti mọ̀ kán máa gbé òun. Allahu alam. Gbogbo ń tà sọ yẹn, oníkálukú guest ni. Dèdè tó ṣẹlẹ̀ gangan ó wà láàrin Saheed ọmọ Bọ̀tá àtọlọ́hun. Fídíò tó ṣe gbẹ̀yìn pẹ̀lú bí Saheed ọmọ Bọ̀tá ò ṣe lè sọ̀rọ̀ tó, ọ̀rọ̀ lè yẹ Yorùbá ló máa ń sọ. Èmi tẹ́tí mo gbọ́ dáadáa. Ó ní Ọlọ́run gbalẹ̀ Yorùbá fún wa.
Olóògbalẹ̀ Yorùbá fún wa, olóògbalẹ̀ Yorùbá fún wa, gbalẹ̀ Yorùbá fún wa. Èyí tó sọ lórí fídíò tó ṣe nìyẹn, pẹ̀lú bá a ṣe sọ pé kò lè sọ̀rọ̀ tó. Pẹ̀lú bá a ṣe sọ pé kò lè sọ̀rọ̀ tó, n tó ń sọ nìyẹn pé Ọlọ́run gbalẹ̀ Yorùbá fún wa, tí túmọ̀ sí pé ilẹ̀ Yorùbá ó jẹ́ lógún. Ó ń wá ọ̀nà, ó ń wá ẹni tó lè, àwọn tó lè, ó máa wá ọ̀nà pé àjẹ́ kí n jẹ́ kí n mo pápú tí ń ṣe bọ̀ láti jọ ẹ̀ jẹ́ gbá kí n tún tẹ̀lé àwọn eléyìí náà, bóyá ọ̀dọ̀ wọn ni ọ̀nà wà, bóyá torí ẹ̀ ló ṣe báyà Onítìrí lọ. Nígbà tó dẹ̀ ti rí pé ẹ̀ nígbà tó lọ́n ti lè tí ní kọ́rọ̀ rẹ̀ ó já síbẹ̀, ẹ má já sọ̀kan aburú lẹ́yìn ẹ̀ mọ́. Nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Ẹ má já sọ nǹkan aburú lẹ́yìn ẹ̀ mọ́. Ẹ má já fi kú yọ o. Oníká ẹni tó kú sínú Islam lẹ́ni tínú ẹ̀, àbí ẹni tó wà ní Islam lẹ́ni tínú ẹ̀ ń dùn, kó má dunnú jù o. Bóyá lè babaláwo ni ó padà kú sí àbí chọ́ọ̀chì, kó má ti dùnnú jù. Ẹ̀ káwa náà ò tí ì dunnú jù, àti ìmọ̀bi tí kò padà pa àwa náà sí. Ẹjẹ́ á má fi kú yọ ẹni tó kú mọ́. Ọ̀run yàgò, gbogbo wa náà là ń lọ, gbogbo wa náà là ń bọ̀. Àwa náà dákẹ́jọ́ kan, àwa náà kúnjẹ́ kan, àwa náà tànjọ́ kan. Àlànà wa ò ní lè fi sọ̀rọ̀ mọ́jọ́ kan, àlà ojú wa ní lè fi rí nǹkan kan mọ́jọ́ kan, ẹsẹ̀ wa ò ní rìnà mọ́jọ́ kan. Njọ́ kan ni wọ́n sọ pé ẹ gbókùú síta, ni wọ́n ò ní pè wá ló kọ wa mọ́, làwa náà dẹni ìgbàgbé nínú ayé. Ẹ jẹ́ ká rántí ọjọ́ náà. Ẹni tọ́lọ̀ ń bá wa lòun dé sí lọ́dọ̀ lẹ́nìí, ẹ má jà fi ṣe yẹ̀yẹ́, ẹ má jà fi ṣe yẹ̀yẹ́. Ẹni tó bá ṣe aburú fún wa lénìí, ẹ jẹ́ á ronú pé ṣó ti ṣe dáadáa fún wa rí. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló ti ṣe dáadáa fún wa rí, ẹ jẹ́ wá fi ijọ́ tó ṣe dáadáa fún wa yẹn, ẹ jẹ́ á fi dípò ọjọ́ aburú ẹ̀. Bàbá olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ, ẹ̀mí yín á gùn o, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Mo fẹ́ kí ẹ mọ̀ pé fẹ́ la ní sí yín tá a fi ń tẹ̀lé yín. Ẹ fún wa lówó o, ẹ pé ẹnì kọ̀ọ̀kan wá rí. Èmi ò sọ àwọn ìpọ̀ tèmi pé kẹ̀tẹ̀ wá dákẹ́ pé ọ̀bọ kẹ̀tẹ̀ wo fídíò wa kan rí, kẹ̀tẹ̀ wá pè wá pé ọkùnṣẹ́ mo láìkì fídíò tó ṣe, ẹ pè wá rí o. Àmọ́ yẹn à ṣe nítorí tí à ń ṣe torí Ọlọ́run ni. Àfinúkan àtọkọ̀kan àti fẹ́ tá a ní sí yín la fi ń tẹ̀lé yín. Àmọ́ mo bẹ̀ yín ni bàbá, mo bẹ̀ yín torí Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ bọ̀tá, ẹ dákun, ẹ dá sí i. Mo wo program Awíkonko tó sọ pé àwọn nídìí roughly ₦2 million, pé àwọn ti rí owó yẹn tẹ́lẹ̀, àwọn owó kinní kan, owó kinní kan, wọ́n ṣàti ná kú 400,000, tí túmọ̀ sí wọ́n sì ń di 1.6. Olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ, mo fọlọ́run bẹ̀ yín, àṣírí yín ò ní tú. Ẹ̀yin náà ẹ bá wọn support, ẹ fún wọn lówó kún gbogbo tó lọ ń bá bòyìn lágbára, ẹ fún wọn lówó kún. Gbogbo àwọn tá a jẹ́ media, ẹ jẹ́ káwa náà support wọn, ẹ já support wọn. Kò ṣeé ṣe fún mi láti gbé account number yẹn wá látòrí program Awíkonko ni láti gbé wá sí báyìí. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ support yẹ, ẹ lọ sórí program Awíkonko tí wọ́n ṣe yẹn, ẹ lọ sórí page Awíkonko, ẹ lọ wo account number, ẹ support yẹ. Tẹni tó dé lárí àmọ́ tẹni tí ń bọ̀. Gbogbo àwa media, tẹni tó dé lárí àmọ́ tẹni tí ń bọ̀. Ẹ má jà fẹ́ nìkan kan ṣe yẹ̀yẹ́, ẹ má jà fi kú yọ anybody. Lẹ́yìn ìgbà tí ọmọ bọ̀tá ti kú tán, ẹ má jà pè lọ́dàlẹ̀ mọ́. Tó bá dalẹ̀, ó kú, ó kọ́ lọ́hùn. Bí ò dalẹ̀, ó kú, ó kọ́ lọ́hùn. Ó dalẹ̀ olóyè Sunday Igboho ni, ó kú, ó kọ́ lọ́hùn. Ó dalẹ̀ ilẹ̀ Yorùbá ni, ó kú, ó kọ́ lọ́hùn. Ẹ filẹ̀ pẹ̀lú Ọlọ́hun ẹ já ṣètò Ọlọ́hun. Béèyàn bá ti kú, kọ̀dùkọ́ ọmọ ti kìyàmù àlìkìyàmù, ọjọ́ àlìkìyàmù tiẹ̀ ti pé nìyẹn. Ó ti lọ, ó ti lọ, ó ti kúrò láàrin wa. Ẹ jẹ́ kí gbogbo wa ó jọ banújẹ́ pé èèyàn kan kúrò láàrin wa. Ẹ jẹ́ ká jọ ba inú jẹ́ pé inú wa lọmọ bọ̀tá wà, inú wa ló wà, is one of us. Nínú wa, nínú àwa tá agitate fún Yorùbá Nation, òun lọmọ bọ̀tá wà. Ẹ jẹ́ á consider dáadáa tó ti ṣe nígbà tó wà nínú wa. Ẹ jẹ́ á consider àyà tó ti fi lakúrí nígbà tó wà nínú wa. Ẹ jẹ́ á consider omi ògùn ààrẹ tó bọ́, gbogbo omi ògùn tó bọ́ lára ẹ̀ nígbà tó pariwo "Yorùbá Nation, no going back, Sunday Ìgbòho, Ìgbòho òòṣà". Ẹ jẹ́ á consider àgùn tó bọ́ lára ẹ̀ nígbà yẹn nítorí ẹ̀mí kan o.
Ẹ já consider ẹ. Gbogbo wa, ẹ jẹ́ ká lọ support account yẹn, kí wọ́n gbé ọmọ bọ̀tá kúrò níbi tó wà, kí wọ́n lọ sin, kí wọ́n lọ bò ó láṣìírí, ká kún owó yẹn lọ́wọ́, kí wọ́n fún ìdílé ẹ̀. Gbogbo tá à ń sọ yìí, àwa ò láǹfààní àti irọ́ ọmọ bọ̀tá mọ́. Ọmọ bọ̀tá ń rí yín o. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ ló ń wò ó, gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe ló ń gbọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká túnbẹ̀ ṣe. Béèyàn kan bá ti kú láàrin wa, ẹ ó dalẹ̀ ní o, kò dalẹ̀ ní. Níjọ́ tó ti kú yẹn, gbogbo àṣìṣe ẹ̀, ẹ jẹ́ ká parẹ́ fún, ẹ jẹ́ ká parẹ́ fún. Ẹ wá jẹ́ ká ṣàánú ẹ̀, ẹ já síjú àánú wò, ẹ já náwó àánú sí i. Gbogbo àwa tá a ti support táwọn program Awíkonko, èmi kàn bá program yẹn pàdé ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ support account yẹn. Ẹ já fi tìyá onítò, ìyá Onítìrí kò ṣe ìyá Onítìrí. Tí ì bá ṣe pé ìyá yẹn gan olórí burúkú èèyàn ni. Gbogbo ẹ̀yin aṣíwájú tá à ń tẹ̀lé, tẹ́ ẹ̀ bá ronú kan àwọn ọmọ ẹ̀yìn, kẹ́ ẹ ronú kan wá, kẹ́ ẹ ronú kan wá, kẹ́ ẹ wọ̀dọ̀ wa. Tí olórí burúkú kan comment lẹ́ẹ̀kan pé ṣé Sunday Igboho rán yín iṣẹ́ ni? Sunday Igboho rán wa iṣẹ́ lóòótọ́, kò gbéṣẹ́ fún wa. Ìfẹ́ ta ní sólóyè Sunday Igboho máa ń sọ lórí program mi dáadáa. Olóyè ò fún wa, kò fẹ́ mi lówó rí. Olóyè ò message mi pé, "Good morning, báwo ni brother mi, ṣó wà ó kiri?" Níjọ́ tí mo ṣe orin kan, orin kan tí mo kọ pé gbogbo ẹ̀yin ìjọba ní kíní kan, báwo mo ṣe kọrin yẹn náà, tí mo ní ìjọba Nàìjíríà, ẹ̀ ṣe yìí tán fún Sunday Ìgbòho, ẹ ṣe lérí pé ó ṣe, ẹ sì ti ṣe fọ́mọ Adéyẹmọ. Ẹ lọ lé Sunday, ẹ lọ bà nǹkan ṣe jẹ́, ẹ tún pààyàn kún ẹ̀já wọn aláìṣẹ̀, dandan ni kó bí yín láìpẹ́ ọjọ́. Níjọ́ tí mo ráyè láǹfààní àti send orin yẹn sí olóyè ní WhatsApp pé, "Bàbá, ẹgbẹ́ tí ẹ gbórin tí mo ṣe fún yín." Kò sẹ́ni tó gbọ́ orin yẹn tí wọn ò tí àyà wọn ò mí pé, "Ah, ọmọ ẹ sọ̀rọ̀ nínú orin yìí gan o." Níjọ́ tí mo kàn send ẹ̀ sólóyè lásán pé, "Bàbá, ẹ gbọ́ orin tí mo ṣe fún yín nígbà táwọn DSS wálé yín tí wọ́n pa àwọn èèyàn sí yín lọ́rùn," bàbá kàn ṣe, "Ah, títóbi Ọlọ́run rẹ o." Wọ́n kàn ṣe, "Ah, Ọlọ́run, Ọlọ́run, kábíyèsí rẹ." Ọlọ́run máa ń ṣe kábíyèsí rẹ, Ọlọ́run là jẹ wọ́n. Kì í ṣe pọ́n fún wa lówó náà, but a fẹ́ràn wọn, a nífẹ̀ẹ́ wọn. Nígbà òkú màmá ẹ, gbà òkú ìyá ìyàwó wọn, mo lọ sẹ́dẹ̀, mo lọ síbẹ̀. Mi ò jẹ́, mi mú níbẹ̀, mi ò mú omi nítorí bẹ́ẹ̀ yẹn ò tiẹ̀ ẹnìkan kò tiẹ̀ rẹ́ nìkan. Omi lásán wọn ò fi lọ wá bèlè pé wọ́n fún wa lóúnjẹ. Èmi mo lówó, ṣé mi ṣáà ni mo tó lówó hòtẹ́ẹ̀lì tí mo sùn sí, wọn ò rí wa. Mo débẹ̀, mo tan kámẹ́rà, owó mi mo ṣe mi fi ra data, mo ṣe record, mo ṣe gbogbo ẹ̀, mo tún kún bẹ́ẹ̀, a tún wálé. Àwọn ṣáà lówó mọ́ mọ́tò làwọ̀ lọ jẹ́ nìkan ló sponsor wa ni. Ẹni tó bá sponsor wa lórí Facebook kó sọ fún wa náà. Kì í ṣe pé nìkan kan ló sponsor wa. A lọ sí Ẹdẹ, a lọ a sùn sí hòtẹ́ẹ̀lì, a ra data ni, a record ni, àwọ̀ mọ́tò lọ́wọ́ mọ́tò bọ̀ ni, àṣùṣe kò sẹ́ni kankan ló sponsor wa ni. Ìfẹ́ tá a ní sólóyè Sunday Igboho ṣá ọmọdé yẹn mọ́ ló mú wa máa ṣe bẹ́ẹ̀. A ṣe nítorí kó bá fún wa lówó, a ṣe nítorí kó bá fún wa ní kankan. Nígbà tí ìyá wọn kú, odidi ijọ́ 3 ni mo fi sùn nílé wọn ní Ìgbòho. Odidi ijọ́ 3 mo fi sùn bẹ́ẹ̀. Kán béèrè lọ́wọ́ àbúrò wọn tó jẹ́ Igwe, inú yàrá ẹ̀ mo sùn fújọ́ 3. Mo record fẹ́ kú, ẹ̀mí mi fẹ́ bọ̀. Mo record church, ẹ̀mí mi fẹ́ gbọ̀n. Gbà tó dáyè ká ara mi gbọ̀n ni. Brother mi kan, Sẹ́ríkì ọmọ Akin, ló pè mí. Brother mi yẹn cut láàrin wọn pè pẹ̀lú àyíkí ló tẹ́ fi cut. Mo ní data mi ló tán, ló sáré send ó sì ń gbà lájẹ, má bínú, ẹ̀fẹ̀ rárá tà ṣáàrẹ́ nìkan kan ni. A lọ sí Ìgbòho, a risk life wa lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fans ni wọ́n pè wá ká má lọ, pé ẹ má lọ, ẹ má lọ, ibẹ̀ yẹn máa lé. A ní kò sí nǹkan kan, a nífẹ̀ẹ́ tá a ní sí Ìgbòho sẹ̀, a máa débẹ̀, a dẹ̀ lọ, nǹkan kan ò ṣe wá, afẹ̀mí lakú lọ. Bí mo ṣe ń lọ Ìbàdàn ni mo sùn, mo sùn Ìbàdàn, mo sùn Ìbàdàn ní àwọn, mo sùn lóòtẹ́ẹ̀lì. Níjọ́ kejì báyìí mo gbéra, ó di Ìgbòho, ó di akọ́kọ́ gba kí ló kọ́ bí tí wọ́n gbókù màmá sí, àṣeyẹ padà wá sí Ìgbòho. Ṣé ẹnì kankan compensate wa ni? Ṣé ẹnì kankan fún wa lówó ni? Ṣé olóyè gangan fúnra rẹ̀ pa ṣọ́ọ̀ṣì thank you pa ọ̀gá rẹ̀, ọmọdọ̀ rere, ẹ ṣe ẹkú dúró tì mí. Ọ message ẹnìkankan ni wa kọ́ ṣe thank you lásán ni.
Àmọ́ la nuridu minhum jaza'an wala shukuran. Àbèrè ọpẹ́ kankan lọ́wọ́ wọn, àbèrè dúpẹ́ kankan lọ́wọ́ wọn. À ṣe nítorí ìfẹ́ tá a ní sí wọn. Kò dẹ̀ jẹ́ kò sí nǹkan tó yẹ ká nífẹ̀ẹ́ wọn. Ọlá ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n gbé karí, ọlá ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n gbé sẹ́mi, ọlá kú ọmọ Yorùbá tí wọ́n fẹ́ gbà kú gbogbo ọmọ Yorùbá kú, òun ló jẹ́ káwa náà love wọn, ló jẹ́ ká máa gbé wọn gẹ̀gẹ̀ tó báyìí. Tí nǹkan kan bá wá kú nínú wa, ẹ má jà fi kà tó bá ṣe, aburú tó bá ṣe, ẹ má jà fi sángbà tó ti kú tán. Ẹ jẹ́ ká ṣàánú ẹ̀, ẹ jẹ́ ká ṣàánú ẹ̀ lókù. Ẹ a ṣe fún ya, a ṣe fún ọmọ wa, a ṣe fúnra wa ni. Ṣó ti yín? Tá a bá ṣe fúnra wa, tá a bá ṣe fúnra wa, tá a ṣe fún ọmọ wa, tá a ṣe fẹ́ bí wa, kì í ṣe bí ká mọ risk life wa kiri, ká mọ sọ pé irú gbogbo ìlú tá à ń lọ, tá à ń lọ sí Ìgbòho, à ń lọ sí gbá, à ń lọ wo lórí media yìí náà láti máa sọ nìkan. Gbogbo ìfẹ́ tá a ní sí wọn nínú yàrá wa náà láti kó mọ̀, but a gbéfẹ́ wọn jáde, a gbéfẹ́ wọn, a risk ẹ̀mí ara wa láti nífẹ̀ẹ́ wọn. Dandan ni káwọn náà nífẹ̀ẹ́ wa padà, dandan ni kí wọ́n show love sí wa padà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní alijaza'u al-ihsan illa al-ihsan. Gbogbo ẹni tó bá ṣe dáadáa, dáadáa ni máa fi san yín padà, dáadáa náà ni máa fi san yín padà. Ó ní máa yẹ fàálù láàbí àsáàbì kò ń ṣàkárí tí wà á mọ́ tún wà kánà láò ṣàkàrà ní àlìmà. Ó ní mi ò lè fìyà jẹ yín. Kí ni mo fẹ́ fìyà jẹ yín fún lókun ìgbà tẹ́ ẹ bá ti lè dúpẹ́ fún mi? Ọlọ́run kan fún ara ẹ láì kí yẹn máa dúpẹ́ fún ẹni tẹ́ bàbá tẹ́ ẹ bá ṣe mí lóore lénìí, tí mi ò bá dúpẹ́ fún yín, ẹ̀ ní ṣe ń jọ mí mọ́, oore yẹn á sun yín ṣe. Ọlọ́run kan fún ara ẹ ó fẹ́ràn thank you God, thank you my Lord. Ọba tí ò tí ì ṣoore fún ni tá à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run gan fẹ́ràn pé kí o ṣoore fún yàn, kéèyàn ṣe thank you. Ìwọ gan, ẹ̀yin gan tẹ́ ń wò mí yìí, ẹ̀yin gan láì kéke kẹ́ ẹ ṣoore fún yàn kó ṣe thank you now. Ẹni tẹ́ ẹ bá ṣoore fún lẹ́ni tí ò ṣe thank you lọ́la, ẹ ní ṣoore fún jọ mi. Ọlọ́run ní ẹ kọ́kọ́ sọ̀rọ̀ ayé lẹ́sàn-án rí ná, kẹ́ ẹ tó sìn mí Ọlọ́run, kẹ́ ẹ tó kí èmi Ọlọ́run, ẹ kíra yín. Èèyàn ṣe é lórí òun kọ́ lọ́hùn, èèyàn dúró tiẹ̀, ó fẹ̀mí lakú fún ẹ, wá wọ ọlọ́pàá. Ọlọ́run ìwọ ni Ọlọ́run ní kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dúró tiẹ̀ náà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó rí Abubakar, ó rí Umar, ó rí Usman, ó rí Ali, ó kí wọn, ó yìn wọn kó tó kọ́ lọ́hùn. Wọ́n ní ẹ ṣe bẹ́ẹ̀, à ń ṣe fúnra yín, à ń ṣe fúnra wa nílòótọ́. Àmọ́ tí ìṣòro bá ti kan ìkan nínú wa, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́, gbogbo ẹ̀yin tí ẹ agitate tí ẹ wà l'abroad, gbogbo ẹ̀yin tí ẹ wà ní abroad tí ẹ agitate, gbogbo yín lẹ monetize page, gbogbo yín lẹ ń gba owó gidi, gbogbo yín lẹ ti make ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ọ̀zù yìí, lórí ọ̀rọ̀ Yorùbá Nation ọ̀zù yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ló ti make ẹ̀. Ẹni tí ò ti kọ́lé nu yín ti kọ́lé, tí ò ti kọ́lé tẹ́lẹ̀ ó ti kọ́lé nínú yín lórí ọ̀rọ̀ ọ̀zù yìí. Èyí tí ò ti ra mọ́tò, ó ti ra mọ́tò nínú ọ̀zù yìí. Àwa tá a wà tá a rí lẹ́kọ́, tá a rí kankan ṣe, ǹjẹ́ yín tẹ̀ wá láàbúrò, tẹ̀ ń ro, tẹ̀ ń ra ànúgbà, tẹ̀ ń gbowó, tẹ̀ ń monetize, ẹ̀ ń gbowó lórí YouTube, ẹ̀ ń gba lórí Instagram, ẹ̀ ń gba lórí Facebook, ǹjẹ́ ẹ ṣàánú àwa tá a rí kan gbà? Bẹ́ẹ̀ bá tiẹ̀ lówó tẹ́ ẹ fẹ́ fún wa, ǹjẹ́ tiẹ̀ pé wá kẹ́ bá wa monetize page tiwa náà? Kò yí ti fẹ́ lọ́wọ́ ẹni tó wà lórí tó wà Nàìjíríà láti monetize page náà. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ó easy fún yín láti monetize page. Kẹtẹ wọn pé àwọn boys náà wà Nàìjíríà, wọn kàn sọnà nínú àwọn òrí nǹkan kan jẹ nínú ọ̀rọ̀ Yorùbá Nation, àárín nǹkan kan gbà, kò sí nǹkan kan lẹ́yìn pé àfọwọ́ ara data. Owó tí mo ti fi ra data lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó tó kọ́lé. Wàláhì làzim, ẹ̀ mọ́dún tá a ti ń bà bọ̀ ni, ẹ̀ mọ́dún tá a ti ń bà bọ̀ ni. Gbogbo ẹ tẹ́ ẹ wà l'abroad, tẹ́ ti jẹun, gbogbo ẹ White Lion, mo ń direct ọ̀rọ̀ sọ́dọ̀ tí yín náà. Gbogbo ẹ tẹ́ ẹ ti tọ́lọ́ ti ní kẹrí nǹkan kan lánàá ọ̀sùn yìí, ǹjẹ́ tí ẹ wọ́dọ̀ wa lẹ́ẹ̀kan rí? Ǹjẹ́ tí ẹ wọ́dọ̀ àwọn táwa Nàìjíríà lẹ́ẹ̀kan rí? Ẹ wá dáwọn kan ń yapò, àwọn kan ń yapò, ọ̀nà ṣe ní yapò nígbà tó pẹ́ yín tẹ́ wà lókè, ẹ̀ wò sàlẹ̀, ẹ̀yin kan wà òkè, ẹ̀ ń bìyà pì ẹ̀ nínú ọ̀sùn yẹn, ń kọ́lé nínú ọ̀sùn yẹn, ń account sí yín gbéra sí i. Téèyàn kan bá wò yín, ó níye tó ń wọnú account. Béèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà bá wò yín, ó níye tó ń wọnú account yín. Àwọn orí kankan náà a monetize àṣì kankan, àkàntàn kámẹ́rà náà ni, followers kan yapa náà ni, ojú kan náà làwà bí omi adágún. Adẹ́ ń pariwo Yorùbá Nation, no going back. Ṣé gbogbo yẹn gan ò ní súyàn? Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí ń rí nǹkan pọ́n lábẹ́, ǹjẹ́ ẹ̀wà wa tá a wà nísàlẹ̀ wò? Nínú mo yé sọ, mo sọ lórí program kan rí, bóyá ẹ ti gbọ́ rí pé ó jẹ́ kó ní olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ fúnra wọn gan, gbogbo àwọn tó ń agitate tó ń jẹ́ olódodo nínú wa, ó jẹ́ kó ní conference wọn máa pè wá sí nígbà tó lóye wálé fún òkú ìyá wọn yẹn. Ó jẹ́ kó yìn bá àwọn tá a jẹ́ bí agitator tó rò pé olóòótọ́ làwọn eléyìí, àwọn eléyìí fẹ̀mí ṣe fún mi, wọ́n fẹ̀mí lakú fún mi. Ẹ tiẹ̀ pé wọ́n ẹ bá wa ṣe meeting ìṣẹ́jú 5.
Ẹ pè wá, ẹ bá wa ṣe meeting ìṣẹ́jú 5, ẹ bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú 5. Ìyẹn ni ó mọ jẹ́ dùnú fún wa, ìyẹn ni ó mọ jáyọ̀ fún wa pé yes, ẹni tá a tẹ̀lé àtẹ̀lé lùsà. Àmọ́ kò sáyé ẹ̀, kò sáyé ẹ̀. Tó tí gbogbo àwọn ọmọ bọ̀tá tí wọ́n bá lọ, tó wọ́n tí wọ́n wọ́n gbogbo àwọn bọ́ọ̀sì yẹn bá ya, àwọn ọlọ́mọ tó ń rí tó fi ya nígbà tá gbogbo àwọn omíyalé, omíyalé ni, Ṣokotí ni, àti gbogbo àwọn bọ́ọ̀sì wọn ya kúrò nínú wa nígbà yẹn, tí wọ́n padà lọ support tó padà lọ support president baba Tinubu nígbà yẹn. Gbogbo alẹ́ la máa ń bú wọn. Ẹni tó ń ṣépè mọ́ ń ṣépè, ẹni tó sọ̀rọ̀ burúkú sọ̀rọ̀ burúkú. Àbí tó wá easy ni? Níjọ́ tó bá níṣòro, ẹni tó bá rí níjọ́ tó bá níṣòro yẹn, ànábì ló gbọ́dọ̀ gbàgbé wọn. Ẹni tó bá rí níjọ́ tó bá níṣòro gbọ́dọ̀ gbàgbé wọn. Bọ́ gbogbo ok, eléyìí jáde, àwọn OPC jáde, wọ́n sọ̀rọ̀ gbòó bákanbákan, àjáde àfún wọn lésì alálì wọn, à ń gbá research nígbà. Ǹjẹ́ olóyè tí ẹ pè wá rí? Ǹjẹ́ olóyè pè wá rí kó bá wa sọ̀rọ̀ rí pé báwo ni ọmọ ìyá mi, just báwo ni ọmọ ìyá mi, ṣó wà dáadáa, ìyàwó ńkọ́, ọmọ ńkọ́? Jọ́ ṣẹlẹ̀ rí? Kó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń pa àwọn kan lọ́dàlẹ̀ nínú ọ̀sùn yìí, orí yín ti burú ni. Ẹ̀ mọ́ tẹ̀ sọ. Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ju tí mo sọ yẹn lọ. Ẹ ọ̀rọ̀ ọmọ bọ̀tá tó ṣẹlẹ̀, ẹni títí ẹ ti dé lórí o, oníkálukú kò mọ títí kò mọ tó ń bọ̀ fóun o. Ẹ já support ọmọ bọ̀tá. Ó ti kú, ó ti kú, ó dalẹ̀ lóòótọ́, kò dalẹ̀, ó wà láàrin òun àtọ́lọ́. Àmọ́ ẹ já rántí pé ó ti hustle lórí ọ̀rọ̀ ojú ọ̀nà yìí rí. Ó ti pariwo Yorùbá Nation ló going back rí. Ó ti pariwo Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ó ti pariwo ẹ̀ rí. Ó ti fẹ́ torí orúkọ Ìgbòho parí. Ọlọ́run ló yọ, Ọlọ́run ló kó yọ. Ẹjá wọlá àjọ yẹn náà, ẹjá wọlá ọjọ́ kan yẹn náà, ẹjá fi bá a dá sí o. Ẹ jẹ́ kí wọ́n bò ó láṣìírí. Tọ́rọ́ kọ́bọ̀ ló bá ní fi support ẹ̀. Mi ò lákàntì yẹn bí o, mi ò dẹ̀ mú, mi ò má kàntì yẹn. Àwíkòǹkò ló jáde ló ń ṣe prógráàmù lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lásìkò yìí, ẹ lọ sórí péèjì Àwíkòǹkò. Bó ṣe ₦1, ₦2, ₦3, ìwọ náà bá wọn dá sí. Èmi náà ti mú nọ́mbà, èmi náà ti mú àkáǹtì yẹn, èmi náà ṣe tí mo ní lágbára síbẹ̀. Ẹ jẹ́ àgbàgbé kó dalẹ̀, kó dalẹ̀, ó kù níwájú Ọlọ́run àtòun. Ẹ jẹ́ àfilẹ̀ pẹ̀lú ìdájọ́ Ọlọ́run. Àmọ́ ẹ jẹ́ á rántí pé ó ti wà nínú wa rí. Ẹ jẹ́ á rántí pé àtijọ́ jẹ́rí. Ẹ jẹ́ á rántí pé àtijọ́ mú rí, àtijọ́ sùn rí. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà tá à ń sọ̀rọ̀, tá à ń pariwo yìí, òun náà ti bá wa pariwo ẹ̀ rí. Ẹ jẹ́ á ronú ọjọ́ kan tó ti bá wa pariwo ẹ̀ rí náà. Ẹ jẹ́ ká ṣàánú ẹ̀, ẹ jẹ́ á support owó. Ikú ò ṣeé fi yọ̀yàn, kò sẹ́ni tí ò ní padà kú o. Ibi tó ní kálukú ó kù sí kò mọ̀ o. Ẹ má jà pẹ́ nìkan lọ́dàlẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tọmọ bọ̀tá bá ṣẹ̀yìn, olóyè Sunday Igboho ṣàwọn ọmọdé yẹn mọ́, àsìkò tó ti kú yìí, ẹ foríjì, ẹ support àkáǹtì yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agitator tẹ́ wà lé òkè òkun, lópin ìgbà tọmọ bọ̀tá ti kú, ẹ já gbàgbé kó dalẹ̀, ẹ já gbàgbé kó dalẹ̀. Olóyè Sunday Igboho ó dalẹ̀ ọmọ ilẹ̀ Yorùbá. Mo fọ Ọlọ́run bá mo fi bẹ̀yìn, ẹ jẹ́ ká jọ lọ support àkáǹtì yẹn, ká fi ilẹ̀ pẹ̀lú Ọlọ́run, ká fi ìdájọ́ rẹ̀ lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ọmọ ìyá wa ni Saheed ọmọ bọ̀tá. Òun ló mọ tó dé tó fi padà lẹ́yìn wa, tó fi tẹ̀lé àwọn ọmọ tó Dúpẹ́ Onítìrí lọ. Ó dẹ̀ tẹ̀lé wọn lọ́nà nìyẹn. Ẹ má jà fi kú yọ o. Lẹ́yìn ìgbà tó ti kú yẹn, ẹ má jà sọ̀rọ̀ ẹ̀ láburú. Lẹ́yìn ìgbà tó ti kú yẹn, ẹ má jà pè lọ́dàlẹ̀ mọ́. Ẹ já fi ta ní ká fi ràn lọ́wọ́. Àwa náà mẹ́ni tí ó padà ràn àwa náà lọ́wọ́ níjọ́ tá a bá kú o. Àmọ́ bí tá a kú sí o, àti ìmọ̀kú tí ó pa wá o. So bọ́rọ̀ mi ṣe rí lórí ìyẹn nìyẹn. Ẹ já wá ṣiṣẹ́ ọ̀làlẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ sọ kí n tó máa dágbére, ọ̀rọ̀ wúmà tó kú lánàá, ìgbìn ọ̀run. Ṣe ni pé kú wúmà yẹn ṣọ́ọ̀kì èèyàn? Ikú wúmà yẹn kó dààmú báyàn. Ikú wúmà yẹn kó dààmú bẹ́, ó kó dààmú báyé. Ikú wúmà yẹn, ìgbìn ọ̀run pé kó dààmú báyé gan.
Màámi tó ń wò mí, ìwọ bàámi tó ń wò mí, bí kùtì ẹ̀ náà ṣe máa shock ayé ńjọ́ kan nìyẹn o. Egbin Ọ̀run ṣẹ̀ṣẹ̀ parí ilé láìpẹ́ yìí nìyà o. Mo rí tó ṣe kámẹ́rà léńjọ́ kan, léyìn kò ní pure white, ó dà pé bẹ́ẹ̀ náà ló ń gbé, ó dà pé bẹ́ẹ̀ náà fẹ́ sin sí. Ẹ wo létí Egbin Ọ̀run kọ́ bó ṣe fine tó. Obìnrin yẹn ò láǹfààní àti gbé bẹ̀ wọn. Wọ́n máa wábì kan lẹ́gbẹ̀ẹ́ nu compound yẹn náà máa sin sí. Ronú pé bí wọ́n ṣe máa sin ìwọ náà sínú compound yẹn lọ́jọ́ kan nìyẹn. Wọn ò ní fún ẹ ní yàrá kankan nínú ilé. Bí ikú ṣe wọlé bá Egbin Ọ̀run yẹn lójijì, ó máa wọlé bá wọn náà lọ́jọ́ kan, ó máa wọlé bá èmi náà lọ́jọ́ kan. Gbogbo tó ní kálukú wa bá ṣe ló máa di ìtàn. Gbogbo tí Egbin Ọ̀run ṣe lénìí, ó mà ti ń di ìtàn. Gbogbo tí Egbin Ọ̀run sọ sílẹ̀ lọ́rọ̀ láwọn ọ̀rọ̀ gidi, wọ́n mà ti ń replay ẹ̀. Gbogbo ẹni tí wọn náà fẹnu ẹ bá tiẹ̀ jẹ́, wọ́n máa replay ẹ̀ níjọ́ tó bá kú tán. Gbogbo ẹni tó fẹnu jábọ́, wọ́n máa replay ẹ̀ níjọ́ tó bá kú tán. Ẹni tó fẹnu bà tiẹ̀ jẹ́, tó fẹnu fà á wálẹ̀, tó fẹnu rán lẹ́wọ̀n, tó fẹnu kórí burúkú bá, wọ́n máa replay ẹ̀ fún ẹ níjọ́ tó bá kú o. Egbin Ọ̀run ti dẹni ìtàn, ìwọ náà máa dẹni ìtàn lọ́jọ́ kan. Bí ayé ṣe gbọ́ kú Egbin Ọ̀run yìí, báyé ṣe gbọ́ Mọ́rẹ́nikejì, báyé ṣe gbọ́ kú ẹ̀ lójijì, ayé máa gbọ́ kú èmi àti ẹ náà lójijì lọ́jọ́ kan. Ẹ jẹ́ ká ṣe dáadáa o, ẹ jẹ́ ká wùwà re o, ẹ jẹ́ ká sọ̀rọ̀ re o, ẹ jẹ́ ká rìnrìn re o, ẹ jẹ́ ká jẹun tó dáa o. Ẹ má jẹ́ ká tàn wá, ikú ẹnu ọ̀nà kan ní gbogbo wa là á gbàbẹ̀ o. Tẹni tó dé la rí tà ń rí o. Wàláì tàláì, ìwọ náà kúnjọ kan, èmi náà kúnjọ kan. Ilé tó ń fa, tó ń fi, tó ń ranjú òfò, tó ń làágùn, mo fẹ́ kọ́lé tó wà òkè, mo fẹ́ kọ́lé tó wà òkè, tó dùn rí, tó dùn wò, tẹ́bí mi kankan ò kọ́ rí. Gbàgbé ẹ̀, níjọ́ kan ló ní sunu ilé yẹn. Ìyá mọ̀mọ́ rántí pé gbogbo góòlù tó ń fowó kójọ yẹn, tó bá dijọ́ kò ní láǹfààní àti wọ̀ mọ́ o. Gbogbo ẹ̀yìn yẹn tẹ́ wà lábúrò àti tó wà Nàìjíríà, gbogbo aṣọ olówó látẹ̀ rà, àwọn kan sunkún pé bí ń pa wọ́n lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ẹ̀ ò ṣàánú wọn. Àwọn kan sunkún pé yà jẹ wọ́n lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ẹ̀ ò ràn wọ́n lọ́wọ́ o. Àwọn kan nídìí àánú yẹn, yìí náà dẹ̀ mọ̀ pé wọ́n nídìí àánú yẹn, ò ṣàánú wọn o. Gbogbo owó tẹ̀ ń kójọ yẹn, ó máa dun tẹ̀ ní nọ́mọ́jọ́ kan. Gbogbo aṣọ tẹ̀ ń rà jọ yẹn, ó máa dun tẹ̀ ní wọ̀ mọ́jọ́ kan. Gbogbo bàtà tẹ̀ ń rà yẹn, sẹ́yìn àkọ́njọ́ kan o. Orí bẹ́ẹ̀dì yín tẹ́nìkan kan ò lè bá yín sùn yẹn, ẹ gbàgbé ẹ̀ ńjọ́ kan yẹn, ò ní lè sùn bẹ̀ mọ́. Nígbà tí wọ́n ń ṣètò ìsìnkú Egbin Ọ̀run lẹ́nìí, girl inú àwọn house girl, àwọn house girl tó ń ṣiṣẹ́ nu ilé ẹ̀, ìkan wá dáhùn pé ìyàrá tí mummy tó gbé mummy sí yẹn, mummy ò lè sùn bẹ̀ láàrin ìṣẹ́jú kan. Wọ́n máa ní ó dọ̀bẹ̀, àwọn ò like ẹ̀, pé wọn ò lè jókòó síbẹ̀ láàrin ìṣẹ́jú kan. Ìyàrá yẹn ló wá dibi tí mummy wà látàná, wá gbé mummy sí láti àná títí dè ní. Ọ̀rọ̀ tiẹ̀ náà máa já síbẹ̀ lọ́jọ́ kan. Ẹ jẹ́ á ṣe dáadáa o, ẹ jẹ́ á hùwà rí, ẹ jẹ́ á sọ̀rọ̀ rí, ẹ jẹ́ á ṣàánú àwọn tó bá nídìí àánú wa lásìkò. Gbogbo àwọn tí Egbin Ọ̀run ṣàánú fún, gbogbo wọn ni wọ́n ń pariwo, "Aláàánú mi ni." Kódà ìyá kan sọ níbi tí wọ́n ti ń ṣètò ètò ìsìnkú ẹ̀, ó ní ha, ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ni mo ń dọ́dọ̀ mi, bí n bá ti rí i mo ti yóò, tí n bá ti rí ebi òpó òun mọ́. Ta ló túkù tó fẹ́ fóun lówó báyìí? Ta ló túkù tó fẹ́ ṣàánú òun? Ìyá yẹn ń sọ ní tí wọ́n náà ń ṣe yẹn, wọ́n padà sọ́njọ́ tó bá kú. Ṣebí gbogbo àwọn family ẹ̀ ń pè ẹ́, ò gbé call wọn? Ṣé gbogbo àwọn èèyàn ń pè ẹ́, ò gbé call wọn àbí? Má worry, wọ́n á padà sọ́njọ́ tó bá kú. Ṣebí gbogbo àwọn àbúrò ẹ wà nínú ìdààmú? Sẹ́ríkì ọmọ Akin, my lovely brother, I love you so much. Brother yìí, òun ni mo ní wọ́n pè mí níjọ́ tí mo wà nígbòho tí mo ń dààmú, tí fóònù mi jábọ́, wọ́n tẹ fóònù mi mọ́lẹ̀, la ilaha illallah, tí mo wà nínú ìdààmú, tí nǹkan yẹn court tó pè mí pé, "Alájáde ẹ̀mí, kí ló ṣẹlẹ̀?" Mi ò rí pé kó lọ láìsí, mo ní data mi ló tàn, ló sáré send ₦10,000 sí mi. Ó yẹ sáré lọ sáré ṣe data mi, sáré ṣe data mi, à ń gbádùn yín. Sẹ́ríkì ọmọ Akin, lágbára Ọlọ́run ò ní fòkú yín ránṣẹ́ sílé. Ọlá bíbí ànábì. Gbogbo ilé tí wọ́n náà ń kọ́ yẹn, wọ́n máa gbé ẹ kúrò nínú ilé yẹn lọ́jọ́ kan. Gbogbo àwọn family ẹ bí tí wọ́n retí àánú, kò ṣe wọ́n láàánú, tí ò ṣe wọ́n láàánú yẹn, má worry, wọ́n á padà sọ níjọ́ tó bá kú tán. Ìtẹ́gbìn ọ̀run sọ tó ṣe, wọ́n ti ń sọ bó ṣe kú tán lánàá yìí, wọ́n ti ń sọ.
Mọ́tò ẹ tó ń gùn, ṣé bó ń sáré pé ó fẹ́ ra mọ́tò ni? Ó ń sáré pé mọ́tò tó yẹ nìkan kan ògùn rí nínú ìdílé wa mo fẹ́ gùn. Ńjọ́ kan ò ní gun mọ́tò yẹn mọ́. Wọn ò ní fi mọ́tò yẹn gbé débi sáré bèlè wípé wọn ò fi sí ẹ o. Èyí tó dáa jù nínú aṣọ rẹ, tó wọ́n jù nínú aṣọ rẹ, ó máa di tẹni ẹlẹ́ni jọ mi. Tí ò bá bá wọn ọmọ ẹ̀ mu, wọn á padà kú tọrọ ni. Ilé ẹ bó ṣe kọ́ tó tóbi tó yẹn, wàláì wọn ò ní sin ẹ́ sí yàrá kan níbẹ̀. Inú compound náà máa padà sin ẹ́ sí. Táwọn tí wọ́n padà, gbogbo àwọn ọmọ yìí, gbogbo àwọn ọmọ tẹ́ ẹbí ni wọ́n ti ní láárí, wọ́n ti ṣoríire, gbogbo wọn náà ti kọ́lé. Kò possible kí wọ́n fi lé wọn lẹ̀ kọ́ náà wọ́n fẹ́ wá máa sùn létí ilé yẹn padà dahoro gbẹ̀yìn. Gbogbo àwọn tó bá yẹ kó ṣàánú fún lè ní ṣàánú wọn. Gbogbo àwọn tó bá yẹ kó ràn lọ́wọ́ lè ní ràn wọ́n lọ́wọ́ o. Gbogbo àwọn tó bá yẹ kó dúró tì lè ní dúró tì wọ́n. Gbogbo àwọn tó bá yẹ kó rẹ̀ lẹ́kún lè ní rẹ̀ wọ́n lẹ́kún o. Gbogbo àwọn tó yẹ kó nawọ́ dùnú sínú ayé wọn lè ní tètè nawọ́ dùnú sínú ayé wọn, nítorí tí kú bá dé wá bá ò ní láǹfààní àti ṣe mọ́. Ó ṣe mí láàánú fẹ́ni tó ń dààmú tó ń kọ́lé, ẹni tó ń dààmú tó ń ra mọ́tò, ẹni tó ń dààmú tó ń kájọ jọ, ẹni tó ń dààmú tó ń kó góòlù jọ. Níjọ́ tí kú wá dé kó wá láǹfààní àti wọ̀ kankan mọ́ mẹ́. Ó ṣe mí láàánú, ó pa mí lẹ́kún fúnru ẹni bẹ́ẹ̀. Màmá, tó bá ti di alẹ́ láago 1 òru, mo fẹ́ kó o dìde lórí bẹ́ẹ̀ díẹ̀, lọ sí kọ́ńbọ̀dù ẹ wò. Ìwọ go ò lè ka iye aṣọ tó ní mọ́. Wá bí mi léèrè péjọ tó bá kú, ìwọ aṣọ wo náà fẹ́ fi sin ẹ́ nínú gbogbo àwọn aṣọ tó kó, àwọn aṣọ olówó iyebíye tó kójọ yẹn, èwo náà fẹ́ fi sin ẹ́ níbẹ̀? Ilé olówó iyebíye tó kọ́ yẹn, tó ń ṣe wàhálà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru pé mo fẹ́ parí ilé mi, mo fẹ́ kọ́lé mi, mo fẹ́ kó jẹ́ latest, mo fẹ́ kó jẹ́ latest, mo fẹ́ kó jẹ́ latest. Bàbá, ẹlòmíì ló máa padà bá ẹ lólé yẹn tó bá yá. O lè lólé yẹn for life. Abíọ́lá ò lo tiẹ̀ for life, ó padà kúrò níbẹ̀. Ilé Abíọ́lá, bó ṣe lówó tó, bó ṣe lọ́lá tó, ó padà di kókó ni o. Àwọn ọmọ tó bí Kọ́lá Abíọ́lá ò lè lọ gbélé bàbá rẹ̀ mọ́. Àwọn ọmọ Abíọ́lá ò gbọ́, wọn ò lè lọ gbélé bàbá wọn mọ́. Oníkálukú ti kọ́ tiwọn. Ilé bàbá wọn bá dilé ahoro, gbàgbé ẹ̀, ilé tiẹ̀ náà dilé ahoro lọ́jọ́ kan. Kí la mú wálé ayé? Kò sí nǹkan kan tá a mú wálé ayé o. Ẹja jẹun tó dáa sẹ́mi ara wa, jẹ nǹkan tó dáa sẹ́mi ara ẹ̀, wálé ayé mọ́ níwọ̀nba o. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dí kòkó bàbá sásùn. Níjọ́ tí kú bá dé náà ló pin o. Níjọ́ tó bá ti lanu báyìí tó bá lè pàdé mọ́, níjọ́ náà ló pin o. Níjọ́ tí wọ́n bá fẹ́ gbé ẹ jáde, tó bá kú tán, wọn ò ní pọ̀ ní ẹgbẹ́ lágbájá jáde mọ́, wọ́n ní ẹgbókú jáde ni o. Tí o tiẹ̀ ti mọ irú pósí tí wọ́n fi sìn wọ́n, ṣé black ni wọ́n kùn àbí brown àbí white? Ṣé o tiẹ̀ ti mọ irú pósí tí wọ́n fi sin ẹ́ ni? Nítorí pé ò mọ irú pósí tí wọ́n máa fi padà sin ẹ́ yẹn ni kò ṣe ṣe dáadáa. Dùn àwọn èèyàn nínú, ṣàánú àwọn èèyàn, jẹ́ ká yí ẹ lámì laka nínú ayé yẹn, jẹ́ kí Ọlọ́run fi ẹ́ ṣo ní sábàbí ire nínú ayé yẹn, jẹ́ kí Ọlọ́run lù ẹ́ sínú ayé ẹnìkan láti pa ẹnìkan lẹ́rìn-ín, jẹ́ kí Ọlọ́run lù ẹ́ sínú ayé ẹnìkan láti ṣàánú ẹnìkan, jẹ́ kí Ọlọ́run lù ẹ́ fún ìdílé kan láti rẹ̀ wọ́n lẹ́kùn. Wọ hospital, àwọn aláàárẹ̀ pọ̀ níbẹ̀. Ẹni mélòó ló tiẹ̀ làálẹ̀ ló là lọ́wọ́ àgbákò? Gbogbo tẹ́gbìn ọ̀run kójọ, ó di tẹni ẹlẹ́ni látòní lọ, láti àná lọ tó ti dákẹ́rùn. Ṣé ẹ mọye tẹ́gbìn ọ̀run ní lákàntì? Ó ń travel, gbajúmọ̀ ni, gbajúgbajà ni. Ọlọ́run ṣàánú ẹ̀, ẹni Ọlọ́run ni, ìwà Ọlọ́run ló ń wù. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ikú mọ̀ ká mọ́ láìpẹ́, ikú ká mọ́ pẹ̀lú gbogbo ẹwà tó ní, ikú wọlé ó pa. Màámi, ìwọ náà wo glass, báàmì wo glass, wo bó ṣe fine tó, kòkòrò ló máa padà jẹ́. Wá wà nínú pósí tán gbé ẹ sí yẹn, ó máa wú níbẹ̀, ó máa bẹ́ níbẹ̀. Gbogbo àwọn igi pósí yẹn máa padà wá di, ó máa padà là, ó máa padà là. Gbogbo igi pósí yẹn, kòkòrò máa padà, ikán máa bẹ̀rẹ̀ pa, ó máa padà bẹ̀rẹ̀ sí ní mú wọn. Tí kò bá wá mú pósí, tó bá mú igi tán, wọ́n á wá wọlé sí ẹ lára, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ, gbogbo ara ó bẹ̀rẹ̀ sí ní ṣìdín. Bẹ́ẹ̀ bá fẹ́ wo báwo èèyàn ṣe rí, dákun torí ọlọ, mú ẹran nọ́mọ̀ àbí ẹran ẹdìyẹ kan wá fi síbì kan, kó wá bò ó síbì kan láàrin ọjọ́ 3 lọ́wọ́. Tó bá tó bí bá dọjọ́ 4, ó rí pé ìdí á ti yọ níbẹ̀.
Báwo nìdí ṣe yọ níbẹ̀? Àṣẹ Ọlọ́run ni. Níjọ́ tí wọ́n bá gbé wọn náà sínú sàárè, bí àwọn òdì ó ṣe mọ̀ sọ jáde lára ẹ̀ nìyẹn. Ìdí á mọ̀ gbamú ẹ jáde, á mọ̀ gba ẹnu ẹ jáde, á mọ̀ gba ojú ẹ jáde, á mọ̀ gba fùrọ̀ ẹ jáde, á mọ̀ gba ojú ara ẹ jáde. Òdì á bẹ̀rẹ̀ sí ní jẹ tiẹ̀, kòkòrò á jẹ tiẹ̀, èèrà á jẹ tiẹ̀, ìkan á jẹ tiẹ̀. Rántí ọjọ́ náà o, níjọ́ tó máa ku ìwọ nìkan nínú sàárè, níjọ́ tó máa ku ìwọ nìkan nínú sàárè, nínú pósí tí wọ́n bá gbé ẹ sí, níbi tí wọ́n bá bù ẹ mọ́, ọmọ ò ní síbẹ̀, ìyàwó ò ní síbẹ̀, ọkọ ò ní síbẹ̀, aya ò ní síbẹ̀, ẹbí ò ní síbẹ̀, ará ò ní síbẹ̀, fámìlì ẹ̀ kankan ò ní jókòó tiẹ̀. Ó máa kú ẹ pẹ̀lú ìwà ẹ, ìwà ẹ nìkan ló máa kú ẹ kù nínú sàárè yẹn. Oníkálukú wa, ẹ jẹ́ kí a ṣe iṣẹ́, ká ṣiṣẹ́ dọjọ́ yẹn o. Ikú òjijì ni mo bá yàn. Ikú kì í máa ń sọ fún yàn pé yàn ń bọ̀, òun bọ̀ o. Ikú ò kì í sọ fún yàn pé òun bọ̀ o. Òjijì tó bá ti dé, ó dé náà nìyẹn o. Ó dé bá Egbin Ọ̀run lójijì nígbà tí òru kàn sí, àsìkò tí àdúrà Egbin Ọ̀run gbà sí, tọkàn rẹ̀ balẹ̀ sí, tó bẹ̀rẹ̀ sí ní mọ travel out bó ṣe fẹ́, tó bẹ̀rẹ̀ sí ní mọ pé wọ́n ránṣẹ́, tó kọ́lé tí ó kọ́lé tó bù háyà, tí wọ́n gbọ́ rí pé ilé ló kọ́ yìí, ó kọ́ ní funfun lẹ́lẹ́. Ẹ bá ń bi ilé yẹn léèrè pé ẹni tó kọ́ ẹ̀dà lénìí, Egbin Ọ̀run ti dẹni ọ̀run, ó ti diwájú Ọlọ́run, ó ti dẹni tí ò lè sọ̀rọ̀ mọ́, ó ti dẹni tí ò lè wí kankan mọ́, ó ti dẹni tí ò lè wíjọ́ mọ́, tí ò lè bá yín jókòó, tí ò lè jẹun tó da mọ́. Ó jẹun tó da sẹ́mi ara ẹ̀ nígbà tó wà láyé, ó mu tó da sẹ́mi ara ẹ̀ nígbà tó wà láyé. Níbi tó wà sí, kò láǹfààní àti jẹ mọ́, kò láǹfààní àti mu mọ́, kò lè wọṣọ gidi mọ́. Aṣọ tó wọ́n jù nínú kọ́ńbọ̀dì ẹ̀, kò láǹfààní àti wọ̀ mọ́. Bàtà tó wọ́n jù nínú àwọn bàtà tó kó sínú ilé, kò láǹfààní àti wọ̀ wọ́n mọ́. Hey màmá, njọ́ kan nìwọ náà máa wọṣọ nu kọ́ńbọ̀dì bá lò ní lè wọ̀ mọ́ o. Gbogbo bàtà tó ń kó jọ yẹn, njọ́ kan lò ní lè wọ̀ mọ́. Gbogbo sáfẹ́ sọ pé gbé ọrùn òní góòdù ni, gbogbo góòdù tó kó jọ sí i, ó máa di tẹlòmíì, kò láǹfààní àti fọrùn kan mọ́. Màmá, bàbá, ìwọ náà lọ nígbàgbọ́ pé gbogbo ohun tó kójọ yẹn á di tẹlòmíì lọ́jọ́ kan. Njọ́ tó bá kújọ́ tó máa kú ìwọ nìkan nínú sàárè, rántí ọjọ́ yẹn. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ kójọ́ yẹn tó dé o. Ẹ jẹ́ ká ronú kọjọ́ yẹn tó dé. Ẹ jẹ́ ká ṣàánú àwọn èèyàn kọjọ́ yẹn tó dé. Tẹni tó dé la rí, àmọ́ tẹni tí ń bọ̀ o. Òkú sunkún òkú, akáwọlérí sunkún ara wọn. Ẹni tó kàn kò sẹ́ni tó mọ̀. Bóyá wọn ló kàn ní òkúkú mọ̀, bóyá èmi ló kàn ní mi òkúkú mọ̀. Ọlọ́run fàṣírí, ó bàṣírí fún wa púpọ̀ gan. Ọlọ́run yóò mọ̀, èmi Ọlọ́run mọ̀ mú kó wa báyìí bàgìtàtàn lójijì. Níjọ́ tẹ̀ ẹ̀rọ kàn sí náà kàn wọnú ilé ni wọ́n kanlẹ̀kùn yín, wọ́n rí pé ẹ ti dákẹ́. Ìyá àti bàbá, ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ á ṣàánú, ẹ jẹ́ á ṣàánú àwọn èèyàn, ẹ jẹ́ á fowó wa ṣe tọ́lọ́run, ẹ jẹ́ á fowó wa dùn àwọn èèyàn nínú. Má jẹ́ kọ́ lọ́wọ́ máa lù ẹ́ gẹ́gẹ́ bí onísábàbí aburú fẹ́yàn o. Má jẹ́ ni tó yẹ pé ó máa fowó ẹ̀ kó dààmú bá yẹn o. Má fowó ẹ̀ kó dààmú bá yẹn, má fowó ẹ̀ rán yẹn lẹ́wọ̀n, má fowó ẹ̀ takò yẹn, má fowó ẹ̀ bàyàn nínú jẹ́ pẹ̀lú ẹni tí ó mọ fowó ẹ̀ tí ó mọ fi dùn àwọn èèyàn nínú o. Nígbà tó wà láyé ló láǹfààní àti máa náwó bó ṣe wọ̀n ẹ́. Nígbà tó bá sí láyé mọ́, ò ní láǹfààní àti ná kankan mọ́. Wàlá ń ṣe ń ta àlìfà súnmọ́ àlìfẹ́ yìí ní bàdàhà. Bẹ́ẹ̀ yẹn bá lu 1,000 ọdún láyé, kó bá tún lu 1,000 ọdún 2 sí, kó tún dẹgbẹ̀rún ọdún 3, wàlá abúdá mi ìyá omi ìyíkú ẹni bẹ́ẹ̀ náà, bó tilẹ̀ kó pẹ́lẹ́ tó, yóò dákẹ́ lọ́jọ́ kan náà ni. Bàbá, orí tí àwọn ọlọ́lá tó fi ń jókòó yẹn, wàá sọ̀kalẹ̀ lórí ẹ̀ níjọ́ kan tó ní láǹfààní àti jòkó síbẹ̀ mọ́. Màámi, bẹ́ẹ̀dì 1 million, bẹ́ẹ̀dì 100 million tẹ́ fi ń sùn yẹn, gbàgbé ẹ̀, worí bẹ́ẹ̀dì yẹn dáadáa, wọ́n máa gbé ẹ kúrò lórí bẹ́ẹ̀dì yẹn níjọ́ kan tó ní láǹfààní àti sùn bẹ̀ mọ́. Mọ́tò 100 million tẹ́ ń gùn yẹn, níjọ́ kan, níjọ́ tó bá kú, wọn ò ní láǹfààní àti gbé ẹ débi sàárè pẹ̀lú ẹ̀. Wọ́n máa padà gbé ẹ kúrò ńbẹ̀. Wọ́n á máa wo mọ́tò ẹ lọ́ọ̀kan, ò ní láǹfààní àti wò mọ́. Wọ́n á máa wo àwọn ọmọ rẹ lọ́ọ̀kan, ò ní láǹfààní àti bá wọn sọ̀rọ̀ mọ́. Wọ́n á rí àwọn fámílì ẹ lọ́ọ̀kan, ò ní láǹfààní àti bá wọn jọ ṣe àṣepọ̀ kankan mọ́. Yóò kù wọn nìkan nínú sàárè. Ẹ jẹ́ kí gbogbo aká ronú ọjọ́ yìí o. Ẹni tá à ń bú lénìí, ó ti kú. Ẹ̀wà náà tá à ń bú, àwa náà padà kú. Àwọn tí wọ́n bú wa, àwọn náà padà kú. Ẹni tó ń dìtẹ̀ wa lénìí, òun náà kú. Ẹni tá à ń dìtẹ̀ yóò kú. Ẹni tó ń dìtẹ̀ wa náà, òun náà padà kú. Gbogbo aládágbádá kú, gbogbo ala máa padà kú níjọ́ kan. Níjọ́ tó máa kàn ẹ́, ò mọ̀. Níjọ́ tó máa kàn mí, ò mọ̀. Níjọ́ tó bá sùn, tó bá jàjà jí, ó jẹ́ dúpẹ́ fọlọ́run dáadáa, torí àìmọye àwọn èèyàn náà lájọ jí láàárọ̀ yìí tán jẹun tó dáa, wọ́n mu tó dáa. Nígbà tí ilẹ̀ bá máa ṣú sí i, wọn ní láǹfààní, ilẹ̀ ò ní ṣú bá wọn, àwọn náà kú láyé ni. Oníkálukú ó mọ pàdé kú ẹ̀ lójijì ni o. Ìwọ náà pàdé kú ẹ̀ lójijì. Gbégbé ọ̀run ṣe pàdé kú tiẹ̀ lójijì lánàá, ìwọ náà pàdé tiẹ̀ lójijì lọ́jọ́ kan. Èmi náà pàdé tèmi náà lójijì lọ́jọ́ kan. Ńjọ́ tó bá wá pàdé kú ẹ, kí ni tó fẹ́ sọ fún kú? Kí lèmi náà fẹ́ sọ fún kú? Ọlọ́run ní mi ní béèrè kankan lọ́wọ́ yín, máa béèrè bẹ́ẹ̀ ṣe ṣayé yín lóòótọ́.
Máa bèrè bó ṣe náwó ẹ̀, máa bèrè bó ṣe rìnrìn ẹ̀. Ẹni mélòó ló ṣàánú fún? Ẹni mélòó ló ṣoore fún? Ẹni mélòó ló pa lẹ́rìn ayọ̀? Ẹni mélòó ló pa lẹ́kún? Ẹni mélòó lọ́wọ́ ẹ tó ti tọwọ́ ẹ bàjẹ́, táyé ayé ti tọwọ́ ẹ nìkan bàjẹ́? Ẹni mélòó ló fọwọ́ ẹ ba ayé ẹ jẹ́? Ẹni mélòó ló rẹ̀ lẹ́kún? Ẹni mélòó ló sọ̀rọ̀ ẹ̀ dayọ̀? Ẹni mélòó ló tiẹ̀ pa lẹ́rìn? Tó o bá jí láàárọ̀ ọjọ́ kan, bó ti lówó tó, tó o bá ti pa ẹnìkan lẹ́rìn ayọ̀, tẹ́nìkan ò tí ì kí ẹ kí aláàjì ẹ ṣeun àná, Ọlọ́run á bá mi dúró tì yín, á bá mi wà pẹ̀lú yín. Gbàgbé ẹ̀, o kì í ṣèyàn rí, o kì í ṣèyàn rí, òun ṣalálùbáríkà yẹn o. Wá láàárín ọ̀sẹ̀ kan, o wá rẹ́ni kí ẹ tí thank you, o rẹ́ni kí ẹ pé mọ́mí ẹ ṣeun àná, ẹ ṣe mo dúpẹ́ àná mà ẹ. Aburú ò ní ṣe yín tọmọtọmọ o, ìbànújẹ́ ò ní tọ̀ yẹn. Ọpẹ́lọpẹ́ yín, ẹ̀yin lẹ jẹ́ ká jẹun, ẹ̀yin lẹ nawọ́ dùnú sínú ayé wa, ẹ̀yin lẹ sọ yàdó gbàgbé. O rẹ́ nìkan kí ẹ, o rẹ́ nìkan dúpẹ́ lọ́wọ́ ẹ, o rẹ́ nìkan ṣàdúrà fún ẹ láàárín ọ̀sẹ̀ kan, o rẹ́ nìkan fún lówó, o rẹ́ nìkan pa lẹ́rìn ayọ̀ láàárín ọ̀sẹ̀ kan. O wálé ayé rẹ o, o wálé ayé alálùbáríkà o. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ jókòó, ẹ jẹ́ kájọ ronú tí ẹ kan tiẹ̀ imagine pé bó ṣe jókòó yẹn lásán, kíkú kan tiẹ̀ dé lásán, báwo ló ṣe fẹ́ fì? Báwo ló ṣe fẹ́ fì? Irú iṣẹ́ wo ni kú fẹ́ ká mọ́ ẹ lọ́wọ́ náà? Béèrè lọ́wọ́ rẹ̀. Ṣé wàá tó ń wú yẹn náà? Ṣé wàá tó ń wú yẹn ló fẹ́ kíkú ká mọ́ ẹ lọ́wọ́? Ìwọ náà máa kó lè bọ́ lọ dáadáa. Àwọn tí kú ti pa tó wà láyé tó báyìí, àwa wà ayé irọ́ la ṣe wá o. Saheed ọmọ bọ̀tá ó wà láyé òótọ́, Egbin Ọ̀run ó wà láyé òótọ́, àwa ṣì wà ní kíni, a ṣì wà láyé irọ́. Kọ́lọ́ kó jọ kó bá wa kẹ́ gbogbo wọn, kó bá wa ṣàánú wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ wò wá re nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfọ́ Olúwa. Kò sẹ́ni tó mọ̀la o, àyàfọ́ Ọlọ́run nìkan ló mọ̀la o. Àfọ olórin kan, ẹ jẹ́ kí n fi kọ́rọ̀ mi lẹ̀. Ó ní ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Ẹ̀rù ń yọ mí bà déyẹmí, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Akèmí nìkan ní sàárè gbogbo ẹbí àrèlé o, akèmí nìkan ní sàárè gbogbo ọ̀rẹ́ àrèlé o. Ẹ̀rù ń yọ mí bà, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Kẹ́lí tá a bá ti jẹun sàárè, Ọlọ́run á gbá ọmọlẹ́kà dìde, Ọlọ́run máa béèrè lọ́wọ́ wa pé àyìnà lè sànù kàlífàsì, ẹnu rẹ tó mú jelejele tó lè fi sọ̀rọ̀ dáadáa, ẹnu yẹn dàlẹ́ ni kò lè sọ̀rọ̀ mọ́. Àyìnà wájú kàlí jẹ̀míl, ìwọ tó lè lo cream tó fáyìn dáadáa, ó rẹwà dáadáa, tó bá rìn láàárín àwùjọ báyìí, àwọn èèyàn máa wù ẹ́ bó ṣe fáyìn tó, wọn náà tún mọ wo ẹnu gíláàsì báyìí pé èmi ni mo rẹwà tó báyìí. Àyìnà wájú kàlí jẹ̀míl, Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹni pé ojú rẹ tó rẹwà dáadáa yẹn òun dà lónìí, ó ti wà nù sáré, ó máa wọ sáré lọ́jọ́ kan. Àyìnà àbàbùkà, àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ń lọ patí, tẹ́jọ́ ń kó chain sọ́rùn, tẹ́jọ́ ń wà sẹ́sẹ̀, tẹ́ ń kó góòlù sọ́rùn, tẹ́jọ́ ń wọ aṣọ yẹn. Àyìnà àbàbùkà, àwọn Ọlọ́run béèrè lọ́wọ́ pé àwọn ọ̀rẹ́ yẹn dà lénìí, ìwọ nìkan nínú sáré tí ẹ bọ̀ nìyẹn. Tí ó mú tọ́ ti bá nìyẹn. Níjọ́ tá a bá kú, níjọ́ yẹn làá dìtàn, níjọ́ tá a bá kú làá dèrè. Saheed ọmọ bọ̀tá ó ti dìtàn, ó ti dèrè o. Ẹgbẹ́ ọ̀run ó ti dìtàn, ó ti dèrè. Ta ni kú kàn? Gbọ́n náà béèrè lọ́wọ́ rẹ pé ṣé mi ló kàn àbí ta ni? Ọlọ́run dákun àbẹ̀ ọ́, má jẹ́ kó tí ì kan ẹnìkankan wá, jẹ́ kẹ́mi wá ogun, jẹ́ ká gbélé ayé ṣeun rere, jàánú wá, síjú àánú wá, má jẹ́ àfọjọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lẹ́ni. Wá fi anfusikum afala tubsirun, èyí tí mo sọ yìí, kó ní kálukú kó mú tiẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká dì í mú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má gbàgbé point mẹ́ta ni mo sọ lórí ọ̀rọ̀ mi. Lady K, mi ò sọ wípé ẹ Tẹ́ni Ọmọlógo, mi ò sọ pé kí ni ó pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ ṣekú pa Sunday Igboho. Àkọ́kọ́ ẹ̀dìmú. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ Saheed ọmọ bọ̀tá, ẹjá ṣàánú ẹ̀, ẹ jẹ́ ká lọ ṣàánú ẹ̀, ká lọ ràn lọ́wọ́ o. Awíkóńkó, nọ́mbà account number tó fi ń support pé kí wọ́n lè rí sin, wọ́n fẹ́ gbé wá láti Ghana tó wà, kán wá sin sílé, kán wá bò láṣìírí, kán dẹ̀ ṣàánú àwọn ọmọ ẹ̀. Wọ́n ti fà account number yẹn wà lórí program Awíkóńkó, ẹ lọ síbẹ̀, ẹ lọ mú, ẹ ṣàánú ẹ̀, ẹ ràn lọ́wọ́ o. Ìwọ náà mẹ́ni tí ó padà ṣàánú ìwọ náà níjọ́ tó bá kú o. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta nítorí Egbin Ọ̀run tí mo fi sọ̀rọ̀ kú, ẹ jẹ́ kí gbogbo wa náà ronú, ká ronú dáadáa. Níjọ́ tí kú bá dé, kò ní kẹ́nìkan o, ìwọ nìkan ni kú ó pa o, Kò ní pẹ̀lú mí mọ́ ẹ nítorí ọba ṣe nìkan, àwọn tó bá gbàlà, àwọn tó ṣàánú fún, àwọn tó dùn nínú, gbogbo iṣẹ́ ládá tó bá ṣe nínú ayé ẹ, nǹkan tó kù fún ẹ nínú sàárè nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lénìí. Mo wá fẹ́ sáré sọ̀rọ̀ bí ẹrú méjì kan. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a bá fẹ́ ralẹ̀, tá a bá fẹ́ ralé, ilẹ̀ wà fẹ́ni tó bá fẹ́ ralẹ̀. Àwọn ibi tá a nílẹ̀ sí, à sọ ẹ, àwọn ibi tá a nílẹ̀ sí, a lè sọ pé torí pé a ti sọ̀rọ̀ kú tán, ẹni tí ó kù kọ́lé láyé. Àìmọye ẹlòmíì láyé, ó bẹ̀rẹ̀ ilé ni, kò ní parí ẹ̀. Ẹlòmíì kọ́ ni ó ń kọ́ fáwọn tí ó padà gbé ni wọn ò ní gbé bẹ́ẹ̀. Ọlọ́mọ̀ọ́sẹ̀ tí wà bẹ́ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ẹni tó bá fẹ́ ralẹ̀, pàápàá jùlọ ẹni tó bá yẹ pé side Ogun State, pàápàá jùlọ ní Abẹ́òkúta, ẹni tó bá nídìí ilẹ̀ ní Abẹ́òkúta, ilẹ̀ wà. À ń pè bí kan ní side Òkè Láǹtóró, Láǹtóró High School ló ń pè bẹ̀ yẹn. Ilẹ̀ wà níbẹ̀. A ní half plot níbẹ̀ tó yá sí pé wọ́n ti fence ẹ̀ dáadáa, géètì wà níbẹ̀. Wọ́n fẹ́ tà á tábàárẹ̀ ẹni tó fẹ́ ra ilẹ̀. Lẹ́yìn yẹn, a plot wà tó yẹ pé standard land ní side Láǹtóró High School yẹn náà. Wọ́n pè bí kan Láǹtóró High School lábẹ́òkúta. Ẹni tó bá fẹ́ ra ilẹ̀, ilẹ̀ wà níbẹ̀ ní a plot wà níbẹ̀ tí wọ́n ti fence ẹ̀ lọ́tún, wọ́n ti fence ẹ̀ lọ́sì. 50 by 7 by 170 ní. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, 50 by 170 nílẹ̀ yẹn. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ẹ DM wa, ilẹ̀ wà. Lẹ́yìn yẹn, ilẹ̀ bíi 1 acres of land ó wà ní Mile 7 lábẹ́òkúta. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, 1 acres of land ó wà ní Mile 7 ní Abẹ́òkúta. Gbọ́, àwọn ilẹ̀ tá à ń sọ yìí, Abẹ́òkúta la ṣì nílẹ̀ sí. Ẹni tó bá fẹ́ ralẹ̀, tó ń wá location tó wà òkè, tó ń fẹ́ kọ́lé sí, ó wà. 1 acres of land wà ní Mile 7 lábẹ́òkúta. Bákan náà, along OGTV nílùú Abẹ́òkúta bákan náà, ilẹ̀ wà níbẹ̀. A nílẹ̀ ń bẹ jàrá fẹ́ni tó bá láǹfààní. Àwọn ibi tá a nílẹ̀ sí yìí, àwọn ibi tí ilé ti wà ní, kì í ṣe inú igbó la nílẹ̀ sí. Gbogbo àwọn side area OGTV lábẹ́òkúta yẹn, side gbogbo àwọn tó bá jẹ́ ọmọ Abẹ́òkúta, wọ́n á ti mọ ibi tí mò ń sọ yìí. OGTV, ilẹ̀ wà níbẹ̀ fẹ́ni tó bá fẹ́ ra ilẹ̀. Àwọn ibi tá area tá a nílẹ̀ sí bẹ̀, àwọn area táwọn ilé ti wà, tí iná ti wà níbẹ̀, tí iná ti wà ládùúgbò yẹn, àwọn níbi tá a nílẹ̀ sí ní along OGTV area. So a ní àwọn ilẹ̀ tó pọ̀ ńbẹ̀. Ẹni tó bá nídìí ilẹ̀, tí ó fẹ́ ra ilẹ̀, tó máa fi lọ́kàn balẹ̀, tí ò ní kó sọ́wọ́ 419, tí ò ní kó sọ́wọ́ àwọn oníjìbìtì nílẹ̀, tí ó fi lọ́kàn balẹ̀, ó fẹ́ fi kọ́lé iṣẹ́ ni, ó fẹ́ fi kọ́lé ni, ó fẹ́ fi kó hostel ni, ó fẹ́ fi kó hotel ni, ó fẹ́ fi kọ́lé epo ni, a nílẹ̀ ní along OGTV road fẹ́ni tó bá fẹ́ ra ilẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, kí wọ́n DM wa. Lẹ́ẹ̀kan sí, a nílẹ̀ nílùú Abẹ́òkúta ní Lantoro High School. Lẹ́yìn Lantoro High School gangan, a ní half plot kan níbẹ̀ tó yá sí pé wọ́n ti fence ẹ̀, wọ́n dẹ̀ ti fi géètì sí. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, kó DM wa, kó jẹ́ ká mọ̀. Lẹ́yìn yẹn, ní àdúgbò ẹ̀yìn Lantoro High School yẹn bákan náà, gbogbo bí tá à ń dárúkọ, ìgboro ní o, kì í ṣe inú igbó. Ìgboro, ẹni tó bá mọ Lantoro High School lábẹ́òkúta á ti mọ̀, ilé ti kún gbogbo bẹ̀ yẹn. A ní ilẹ̀ a plot náà ń bẹ̀ tó yá sí pé fence wà lọ́tún, fence wà lósì, 50 by 170 ní. Ilẹ̀ wà níbẹ̀ náà, one plot ní fẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí. Lẹ́yìn yẹn, a ní 1 acres of land ní Mile 7 lẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí, tó bá wà interest láti ralẹ̀ sí Abẹ́òkúta, láti kọ́lé iṣẹ́ sábẹ́òkúta, láti kó hotel sábẹ́òkúta, àbí láti kó nǹkan kan àbí méjì sábẹ́òkúta, tó bá nífẹ̀ẹ́ sí, kí wọ́n DM wa. Bákan náà, along OGTV area yẹn, a nílẹ̀ tó pọ̀ níbẹ̀ yẹn lọ jàrá fún ẹni tó bá wà interest. Gbogbo àwọn ibi tá a dẹ̀ ń sọ yìí, àwọn ibi tí ilé ti dé, táwọn èèyàn ti ń gbé bẹ̀ ni. Ẹni tó bá wà interest, kó challenge. Adẹ ní adẹ ẹni tó bá dẹ̀ ní properties, bóyá ẹ ní property, ẹ ń wá àwọn tó lè bá yín mójútó property yín. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ló wà ní abroad, tó wà ní abroad tí I should pin my number. Okay, máa pin ẹ̀ ń sìn àti máa pè fún yín, máa kíkẹ́ bá mi pin ẹ̀ ń sìn, máa pè fún yín sìn. Ẹ bá mi pin ẹ̀: 09138713185. Ọmọ akíṣẹ́bíkí, ẹ bá mi pin ẹ̀ account yẹn, ẹ bá mi type ẹ̀ báyẹn: 09138713185. Ẹni tó bá wish, ẹni tó bá dẹ̀ ní property, especially àwọn tí wọ́n wà ní abroad, tó yẹ sí gbogbo àwọn tẹ̀ ń kó sí lọ́wọ́ ní Nàìjíríà, wọ́n gbowó yín ni, wọ́n kàn náwó yín nínàkúnà ni, wọ́n fi ọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu. Ẹni tó bá nídìí èèyàn tó ní àmọ́nà, tó lóòótọ́, Tó fẹ́ bá òun mójútó lé òun. God bless you. Sẹ́ríkì Ọmọ Akin, 09138713185, nọ́mbà mi nìyẹn. Òun ni Sẹ́ríkì Ọmọ Akin ti bá mi pín yẹn. Tó bá fẹ́ message wa ní WhatsApp. Ẹni tó bá ní property ní Nàìjíríà, kómìnì kómi ibi tó lè ń kó wà, tó wá ń wá ẹni tó lè bá òun mójútó, tó ń wá ẹni tó lámọ́nà, tó lóòótọ́, yálà ẹ̀ ń kọ́lé lọ́wọ́ ni, yálà ẹ nílẹ̀ ni ẹ fẹ́ develop ẹ, ẹ wá rí ẹni tí ẹ lè gbọ́kànlé, tẹ́ ẹ lè fọkàn tán, tó lè ṣòótọ́ pẹ̀lú yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ DM wa. Àwọn tó lè bá yín mójútó wà ńlẹ̀. Ẹni properties tẹ́ fẹ́ tà, ẹni lẹ̀ tẹ́ fẹ́ tà, ẹni mọ́tò, ẹni lé tẹ́ fẹ́ tà, àwọn tó lè tí wọ́n ní àfọkàntán tẹ́ ẹ lè fọkàn tán wọn, wọ́n wà. Iṣẹ́ tá à ń ṣe ní Nàìjíríà nìyẹn. Ẹni tó bá ní nǹkan kan míì, àbí ẹni tó ń tiẹ̀ nílé tó fẹ́ fi lé rent, ó fẹ́ gbélé fún yàn pé mo fẹ́ fi flat, mo fẹ́ fi rent. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló wà l'abroad tí ó tó kọ̀ kọ́lé sí Nàìjíríà, tí ọkàn bá ṣe níyẹn báṣubàṣu, tí òré lóòótọ́ bá mójútó. Ah, ó fẹ́ gbélé fún yàn, kọ́ máa bẹ fi rent, kọ́ máa bẹ send owó ẹ sínú account ẹ ní every month ní àbí lọ́dọọdún ní. Gbogbo àwọn iṣẹ́ báyìí, ẹni tó bá wà interest, ẹ private chat wa. Irú àwọn properties báyẹn, ká báyàn mójútó properties. Ẹni tó bá ní ilé tó fẹ́ tà, oní properties tó fẹ́ tà, onílẹ̀ tó fẹ́ tà, onílé tó fẹ́ kí wọ́n bẹ mójútó, kódà ó fẹ́ kí wọ́n bá ẹ kọ́lé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun wá àwọn olóòótọ́ tán lè bẹ mójútó lé látòrí bricklayer tó fi dé lintel level, tó máa bẹ mójútó, tó máa kọ́lé, tó máa fún ẹ ní plan, tó máa ṣe òótọ́ pẹ̀lú ẹ. Tí wọ́n bá ti ń ṣe, àwọn bricklayer bá ti ń ṣe, wọ́n máa yá, wọ́n máa send ẹ̀fẹ̀, yàtọ̀ sẹ́ni tó mọ̀ send owó sí Nàìjíríà tí wọ́n mọ̀ náwó ẹ̀. Àwa náà ti ṣe rí kó tó di pé mo dé Nàìjíríà. Mo ń fowó mi náà send owó séèyàn tó yẹ pé orí pàbó. Ńgbà tí mo dé Nàìjíríà, mo padà ń jẹ́ ká àbámọ̀ ni. Wọ́n wà dáadáa. Nígbà táwa náà dé Nàìjíríà la tó mọ bó ṣe ń lọ. Àmọ́ yìí, tẹ́ ẹ bá ń fẹ́ olóòótọ́ pé ah, ẹni tó lè bá mi mójútó property, ẹni tó lè bá mi kọ́lé, tá fún yín ní plan tó wà òkè, tá dẹ̀ mójútó, tá ṣe òtítọ́ pẹ̀lú yín, iṣẹ́ tí a gbé dání Nàìjíríà nìyẹn. Kọ́lọ́n kó jọ mọ́tò rẹ̀ nìkan kan wá rú, kọ́lọ́n má jẹ́ kí a fojú ọjọ́ ọlọ́jọ́ lọ. Nọ́mbà yẹn nìyẹn, onísẹ́ríkì ti bá mi pín nìyẹn, 09138713185. Ẹ lè message wa lórí WhatsApp, ẹ sì lè láǹfààní àti pè wá. Kọ́lọ́n kó jọ kó dó tì wá, kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti gbọ́ wa lénìí, adúpẹ́ lọ́wọ́ yín o. Oníyẹn ẹ ṣe, ọlọ́kọ̀ ẹ ṣe, aburú ò ní ṣe yín, ìdààmú ò ní dé bá yín. Mo ṣí làdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní ìrìn àjò pátápátá. Ní agbára Ọlọ́run, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé o. Ẹ ò ní tán sájò, ẹ ò ní nù sájò, ikú òjijì ò ní wọlé tọ̀ yín. Ẹ̀mí yín á gùn lágbára Ọlọ́run. Gbogbo yín, ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní wọlé tọ̀ yín. Ntẹ́ ẹ máa jẹ lẹ wá lọ sí ìrìn àjò, ní agbára Ọlọ́run àtìlẹ́yìn ọlá ànẹ́bí, ẹ ò ní pàdé tí ó jẹ yín. Ẹ ò ní ṣẹ̀wọ̀n, ẹ ò ní ṣìṣe o, ẹ ò ní ṣìjẹ, ẹ ò ní ṣìmu, ẹ ò ní ṣìnà, ẹ ò ní ṣìlò. Ọ̀rọ̀ bí ẹjọ́, ọ̀rọ̀ àkóbá àdábá, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, lágbára ọba mi òkè kò ní wọlé tọ̀ gbogbo wa o. Ọlá bíbí ànábì. Àwọn ọjọ́ tẹ ń lọ, kò sẹ́ni kankan tẹ dágbére fún. Nígbàkigbà tẹ bá fẹ́ padà wá sí Nàìjíríà, lágbára Ọlọ́run, wọn ò ní gbé pósí wá pàdé yín ní airport. Ọlá bíbí ànábì o. Ìṣọ́ Ọlọ́run á dájú lórí yín, abo Ọlọ́run á dájú lórí yín o. Gbogbo ẹ̀yin tẹ wà ní London, tẹ wà ní Amẹ́ríkà, ẹ wà ní Canada, ẹ wà ní France, ẹ wà ní Saudi, ẹ wà ní Egypt, ẹ wà ní Cairo, ẹ wà ní Italy, gbogbo ibikíbi tó ní kálukú wá wà tá a ti wá jíjẹ mímu wa lọ, ní agbára tọlọ́run, àwọn ò ní wọn ò ní fòkú wa ránṣẹ́ sílé. Gbogbo wàhálà wa, jẹ̀ǹjẹ̀ǹ wa, kìràkìtà wa, Ọlọ́run ò ní jẹ́ kó já sórí asán. Ọlọ́run wa fún wa lẹ́mìí gígùn, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ikú òjijì ò ní wọlé tọ̀ wá báyìí, torí kò dá kò dá. Ikú ọ̀dọ́ ti pọ̀jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ikú ọ̀dọ́ pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ọlọ́run dákun, abẹ́ ọ́. Ọlọ́run dákun, má sábà wa rowẹ́ o. Ẹni tí ó kú, Ọlọ́run jẹ́ wọn dàgbà. Ẹni tí ó kú, Ọlọ́run jẹ́ wọn dàgbà o. Ṣàánú wa o, síjú àánú wò wá. Ìṣọ́ rẹ̀, ààbò Ọlọ́run fi ṣọ́ wa o, má jà kó sọ́wọ́. Ọfà yìí ò ní bà wá. Gbogbo àwọn tá a wà ní Nàìjíríà náà, Ọlọ́run dákun, abẹ́ ọ́. Nàìjíríà lè lóòótọ́, ọba òkè mọ́jọ́ lè mọ́ wa o. Má jà táwọ́ ná, má jà táwọ́ lò, má jà rọ́jú jẹ, má jà rọ́jú mu, má jà rọ́jú ná, má jà rọ́jú lò, má jà pàdé àbákù, má jẹ́ kí ìnira ó dé bá wa o, má jẹ́ kí wàhálà ó jẹ́ tiwa. Gbogbo àwa bímọ bímọ, Ọlọ́mọdé àfojú sunkún àwọn ọmọ wa o. Gbogbo àwa bímọ bímọ, má jà tọ́ka bí tí wọ́n sin àwọn ọmọ wa sí fún wa. Gbogbo àwa bímọ bímọ, má jẹ́ kọ́ ọmọ wa ó ya wèrè, má jẹ́ kó rí ọmọ wa burú, má jẹ́ kó rí àwọn ọmọ wa ó gbàbọ̀dè. Gbogbo wàhálà wa, jẹ̀ǹjẹ̀ǹ wa, kìràkìtà wa lórí àwọn ọmọ wa, Ọlọ́run dákun, abẹ́ ọ́, má jẹ́ ó já sórí asán o. Ẹni tí ò jẹ́ tí ò mọ bá ṣe ń dààmú nísìnyí, má jẹ́ ó padà jẹ́ṣẹ́ wa nígbà ilé tá à ń dààmú kọ́. Nígbà tá a bá kọ́ tán, tá a bá parí ẹ̀, Ọlọ́run já fẹ̀mí gígùn gbígbẹ̀, já fà láfíà gbígbẹ̀. Ẹni tí wọ́n bá ṣe foundation, bá ṣe ṣe wàhálà tá a fi kọ́lé, má jẹ́ ó padà jogún lé wa. Ṣàánú wa, já fẹ̀mí gígùn jẹ́ṣẹ́ wa, já fà láfíà jẹ́ṣẹ́ wa, má já fìnira jẹ́ṣẹ́ wa o. Nígbà gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, tẹ́ ń kọ́lé sí Nàìjíríà, nígbàkigbà tẹ́ ẹ bá ń bọ̀ wálé yẹn, ọlọ́mọdé fi kẹ̀kẹ́ tì yín wọnú ilé náà, mọ̀jọ́ gbókùn yín wọlé náà. Ẹ̀mí yín tẹ́ fi bẹ̀rẹ̀ ilé náà ní kọ́lọ́ ń jẹ́ bá wa fún ilé mi gígùn àtàlàáfíà ara tẹ́ fi lò ó. Ọlọ́run jó rí bẹ́ẹ̀ o, Ọlọ́run jó ṣẹ bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata Illa billahi ilà ilà. Gbogbo ẹ̀yin olóore wa, a lè ṣe ká má ṣàdúrà fún yín ká tó máa lọ. Gbogbo ẹ̀yin olóore wa, gbogbo ẹ̀yin aláàánú wa, Alájọ Abdulrasaq Àjọsẹ̀, ọlọ́pàá bá wa dúró tì yín, kí ni ẹ máa jábọ́. Alájọ Abdulrasaq Àjọsẹ̀, ọlọ́mọba wa dúró tì wọ́n, bá wa ṣàánú fún wọn, alẹ́kí gún ẹ̀mí àtàláfíà ara bá wa yànda fún bàbá wa Mọ́yìnolúwa láti London, alẹ́kí gún ẹ̀mí àláfíà ara bá wa yànda fún wọn. Bàbá wa Dìrọ́jàtù, bá wa wà pẹ̀lú wọn, bá wa fún wọn lẹ́mìí gígùn àtàláfíà ara. Bàbá mi Abdul Lateef, bàbá Abdul Lateef Ọmọtáyọ̀ Salahudeen, alẹ́kí gígùn ẹ̀mí àtàláfíà ara, alẹ́kùn orí ìdùnnú fàyàbalẹ̀ bá yànda fún wọn. Gbogbo ẹ̀yin yá wa alálùbáríkà tẹ́ ń dúró tì wá, tẹ́ ń ṣàánú wa, tẹ́ ń ràn wá lọ́wọ́, látòrí yá wa Prophetess Títílayọ̀ Olówó Yẹyẹ, yá wa Balikisu Abiola, alájà wa Fatima Salahudeen, alájà wa Balikisu Abiola, káyọ̀ gbogbo tí ń jẹ́yìn ìyá pátápátá tá à ní mọ mi láǹfààní àti mọ dákọ̀ yín lẹ́ẹ̀kọ̀kan. Ọlọ́run kó bá wa dúró tì yín, kó bá wa san yín lẹ́san rí, kó bá wa dìde àánú, kó bá wa dìde ìrànlọ́wọ́ sí yín, mọ́jọ́ fòkú gbogbo yín ránṣẹ́ sílé wa bá wa. Wala bíbí ànábì, wala la hawla wala quwwata illa billah aliyul azim. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ fi ń bá mi tẹ love and like lórí ètò, ẹ ò ní fọwọ́ náà, ẹ ò ní fi gbọmọ sí, a ò ní tójú lẹ̀ mọ́lẹ̀, èrò ọ̀tá ò ní ṣẹ lé wa lórí, ọ̀tá ò ní ṣe kọ̀tán di wa o, a ò ní tẹnugbó bí ọwọ́. Orúkọ tèmi ò yí padà, Alájì Adéyẹmí Ọláìwọlá Ajíṣafẹ́ Alábí Ọláàdúà, ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí, ọmọ abáṣojú kọ ìjà kadì lóru ọ̀fà, ìjà wọn ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé Ọlálọ́mí, ó sojú poro lójú oko, sojú ebè lálà, ìbá sojú olóko ìbálà hàn, èmi lọmọ láàrin burú kan ò gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ, ogun ló ń dá sílé bàbá tó bí mi lọ́mọ pẹ́ ni mo kúnlẹ̀ mi ò bá rẹ́lẹ́jọ́ mọ́. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà kẹrí, ìyẹ̀rú ọ̀kí ni mo rí ni mo dáṣà là ńlápà, Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà là ńlọ́bẹ. Ẹ sì rọra làmí, torí tẹ ẹ bá làmí, ẹ bá má jẹ́ kábẹ́ ó dilẹ̀ lápá mi. Èmi lọmọ abáṣudára agbada ọ̀kín ọlọ́fà mà ló lọ́fà, Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Èmi ni wọ́n kì lákẹ́bàjẹ́, àkẹ́bàjẹ́ ni wọ́n fi ń korí kiri bàbá tó bí mi lọ́mọ. Èmi la ṣíwájú ogun lálọ, agbẹ̀yìn ogun lábọ̀. Lẹ́ẹ̀kan sí, kú iṣẹ́ ìmọ̀ mú orí ọmọdé ya. Bàbá wọn lóye Sunday Igboho ṣá, ọmọ Adéyẹmọ, ọ̀rọ̀ ọmọràn ni mo sọ lórí ètò mi yìí, ẹ má ṣì mí gbọ́ o. Ọ̀rọ̀ ọmọràn ni mo mú wá. Ẹni tó bá ti tẹ̀lé yín rí, kò tiẹ̀ wá tẹ̀lé yín mọ́, kò wá tẹ̀lé yín mọ́, ẹ wá gbọ́ pé ó ní problem, ẹ dìde àánú sí, ẹ ṣàánú ẹ, ẹ ràn lọ́wọ́. Àwọn tó dẹ̀ ti ń dúró tì yín lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí náà, ẹ máa sálámọ̀ sí wọn, ẹ máa kí wọn, bẹ́ẹ̀ lówó tẹ́ fẹ́ fún wọn, ẹ ṣáà mọ̀ tiẹ̀ kí wọn, kí ẹ jẹ́ kí wọ́n máa mọ̀ wípé ẹ̀mí yín ń bẹ pẹ̀lú wọn. Ọlọ́run kó jọ kó ṣaláàmọ̀ gbogbo wa. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run kó gbà fún wa. Ilẹ̀ Yorùbá, ṣàánú wa níbẹ̀. Ebi yìí pọ̀jù ní Nàìjíríà, ìyà yìí pọ̀jù, ìpọ́njú yìí pọ̀jù. Ọlọ́run dákun bẹ̀ ọ́, bá wa tó bá yẹ ká gbalẹ̀ Yorùbá náà, òun náà nànà láìpẹ́ láì jìnnà já tètè rọ́nà àbáyọ. Wala kúmọ̀lá fàáyẹ̀kùn la hawla wala quwwata illa billahi aliyul azim. Látòrí Saheed ọmọ bọ̀tá, Ọlọ́run dákun àbíọ́ gbogbo wa tá jẹ́ mùsùlùmí lórí ètò yìí, ẹ bá mi ṣe kúlúwà láò mẹ́ta, bísímìláì mẹ́ta. Muhammad Saheed ọmọ bọ̀tá, Ọlọ́run dákun àbíọ́, ikú làlúrí ló kú. Nínú àwọn kú tí Ọlọ́run ò fẹ́ ni kíyàn mọ́ parẹ́, kíyàn kàn dájú kúrò ìgbẹ̀mí ara ẹ̀, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Àmọ́ Ọlọ́run, èèyàn kì í bọ́ náà ń dájọ́, Ọlọ́run ló mọ bí ó ṣe dájọ́ ara ẹ̀. Àmọ́ ẹ̀tọ́ tiwa gẹ́gẹ́ bí ọmọ ìyá wa tí Saheed ọmọ bọ̀tá jẹ́ ni pé ká ṣàdúrà fún kọ́lọ́n kó jọ kó bá wa ṣàmójúkú òfin, kọ́lọ́n bá wa kẹ́, kọ́lọ́n bá wa gẹ́, kọ́lọ́n bá wa ṣekú nísìmí fún, kọ́lọ́n bá wa ṣe sàárè lábàtà àlìjẹ́nà fún o. Kọ́lọ́n dá kó jọ wọ́n lọ́ba tó gbádùn ayé kúrò lẹ́nu Saheed ọmọ bọ̀tá, bá wa fi tinú sàárè àfitàlìkìyàmọ̀, dákun lọ́mọ àfibẹ́ ọ́, bá wa fi sẹ̀san fún, má jò orí yànú sàárè, má jò orí àlálìkìyàmọ̀, bá wa tẹ́wọ́ gbà Ọlọ́run, bá wa tẹ́wọ́ gbà lẹ́rú o. Gbogbo ọmọ tó fi sílẹ̀ àti ìyàwó àtọmọ, má fa burú ṣe wọ́n lẹ́yìn ikú ẹ̀, bá wa mójútó wọn, bá wa taari aláàánú sí dúkìá rẹ̀. Bisimilahi rahman rahim. Gbogbo ládàá tá a bá rí nínú kúlúwà láwọn mẹ́ta, bisimilahi mẹ́ta yìí, Ọlọ́run bá wa mú bá Saheed ọmọ bọ̀tá, Ọlọ́run dákun bá wa fi ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún jẹ́ tá a ní láti ṣe fún gẹ́gẹ́ bí ọmọ ìyá òun làwa ṣe fún yẹn. Kọ́lọ́n kó jọ kó bá wa sí lẹ́nu, kó bá wa fà, kó bá wa foríjì. Ọlọ́run bá wa foríjì Saheed ọmọ bọ̀tá, Ọlọ́run bá wa foríjì, Ọlọ́run bá wa foríjì, Ọlọ́run bá wa foríjì, Ọlọ́run bá wa foríjì, bá wa dáríjì. Wọ́n lọ́ba tó lágbára àti dáríjì yàn, wọ́n lọ́ba tó sì lágbára àti kẹ́yàn, bá wa foríjì Saheed ọmọ bọ̀tá, kò sì bá wa ṣe lẹ́nu kẹ́. Ọlá bisimilahi rahman rahim. Kúlú wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlú wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlú wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Gbogbo ládàá tá a bá rí bẹ́ẹ̀, ọlọ́mọṣẹ́ àfi sàwálà lẹ́sàn. Bákan náà, alájà wa Bàṣírá Mọ́rẹ́ni kejì Egbin Ọ̀run, Ọlọ́mbà wa kẹ́ ẹ̀. Mùsùlùmí ni. Ó ṣe mí léèmọ̀ nígbà tó lẹ́nujọ́ mẹ́ta yìí kó tó di pé sister ikú, ó ṣe ìsìn kan, ó wá.